Ẹ jẹ́ ká fi
Inú dídùn ní Olúwa Ọlọ́run. Àánú rẹ̀ yóò wá títí. Lódodo dájúdájú.
Òun nípa
agbára rẹ̀
fìmọ́lẹ̀ tuntun.
sáyé Àánú rẹ̀ yóò wá títí. Lódodo
Dájúdájú, ẹ jẹ́ ká jọ kọ́. Olúwa.
Ní Olúwa Ọlọ́run.
Apani ajíni alani agbani.
Àánú rẹ̀ yóò wá títí.
Aláàánú tó pọ̀.
Lódodo dájúdájú.
Ẹ yọ̀ nínú Olúwa.
Wà ẹ yọ̀, ẹ̀yin tọkàn rẹ̀ ṣe déédéé. Ẹ̀yin tó ti yàn Olúwa. Ìbànújẹ́ àtàlọ́lọ́ ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ìjà rere ìyọ̀tá fẹ́ borí ni. Ọkọ̀ Ọlọ́run jẹ́ borí. Wájú àwọn ọ̀tá yìí. Ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀.
Ó bá rí bẹ́ẹ̀, àfọpẹ́.
Fọ́lọ́run àti lọ́wọ́ ẹni tó ń yánu wá ní tààrà yé bàtà wa lọ́wọ́ wọn.
Bàtà wà ní ṣíkìní.
Ọ̀nà lọ sọ́jú wa, ó sì fẹ́ fún ìfẹ́ ṣètọ́jú wa
Àfihàn
ohun ọpẹ́. Ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ tí ó ga jù lọ́lọ́run, Ọlọ́run kan láìláì.
Méjì àbọ̀lọ́run.
Ayé àtọ̀run gbọ́ ẹ ló wà nísìnyí, bẹ́ẹ̀ ni yóò wà láìláì.
Praise hallelujah.
Ó ṣé bàbá.
Óyá, mo mọ́pẹ́ mi wá, ọba èrè tó ń dá mi sí. Èmi yá sí ìgbó báyé dìtẹ̀ mọ́ wa.
Hey.
Wọ́n gbọ́dọ̀ tẹríba
fún Olúwa.
Ẹ̀yin ọmọ ìjọ mímọ́. Ẹ dìde ẹ̀yin Olúwa.
Hallelujah, ẹ̀yin Olúwa. Hallelujah, ìjọ ìṣe wa. Hey! Ayé kan, ayé kan. Hallelujah, Olúwa. Hallelujah, ìjọ ìṣe wa. Ayé kan, fún Olúwa.
Orúkọ
Jésù dédòdò, ògo ni fún orúkọ rẹ̀.
Ó tán
Bànú jẹ́ àjọgbẹ́, ògo ni fún orúkọ rẹ̀. Ògo fògo rẹ̀, ògo fògo rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fògo rẹ̀, ògo fògo rẹ̀, ògo forúkọ Olúwa.
Ṣẹ́rí ọ̀kan mi yọ nínú
Olúwa torí Iye fún mi.
Oh my God.
Hey.
Òwúrọ̀ dùn púpọ̀ láti gbọ́.
Àdéhùn láti ojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo lè fi ayọ̀ kún ọkàn mi. Èmi yọ̀ nínú rẹ̀. Hey! O ṣé bàbá o.
Oh my God. Hey.
Bóyá bẹ̀rẹ̀ wọn lẹ́ka jọ yìí.
Hey!
Gbogbo ènìyàn ká máa jó, wáyé Jésù má ti jó, káwé sókè ká gbéga, wáyé wọ́n ń dà nínú ọpẹ́, ìbànújẹ́ rẹ̀ àfòlọ́, ẹkún òṣèré àfòlọ́.
Oh my God.
Olúwa ọ̀run.
Ó ayé.
Ní àtọ̀pẹ́ fún, báwo lè bá ti fẹ́ ọ̀tọ̀.
Onígbó ọ̀rẹ́. Onígbó ọ̀rẹ́. Onígbó ọ̀rẹ́. Àwọn bàbá ṣe fẹ́ ọ̀tún. Onígbó ọ̀rẹ́. Onígbó ọ̀rẹ́. Onígbó ọ̀rẹ́. Àwọn bàbá ṣe fẹ́ ọ̀tún. Onígbó ọ̀rẹ́.
Ìwọ tó fẹ́ wà
A ó máa ṣe dédé. Olúwa ọlọ́rẹ̀ wa.
Ìwọ tó yọ wá nínú
Ìnáwó ayé. Ìmàlógó ọlọ́rẹ̀.
Bàbá ìwọ nìkan.
Bàbá ìwọ náà ó máa ṣe.
Ẹlòmíràn ẹ̀yin nìkan lábọ́ fẹ́ fún.
Bàbá ìwọ náà ó máa
Orúkọ ìṣà.
Tó fẹ́ wà láó máa ṣe dédé. Ìmàlógó ọlọ́rẹ̀.
Bàbá ìwọ nìkan ni.
Bàbá ìwọ náà ó máa ṣe. Bàbá ìwọ náà ó máa bọ̀.
Oh my God.
Ìwọ tó fẹ́ wà láó máa ṣe dédé. Ìmàlógó ọlọ́rẹ̀.
Èmi ògo kìkì
Ìrẹ́ Olúwa.
Ìwọ ni ó.
Dábẹ́lẹ́dẹ́.
Ìwọ
Ni kò jẹ́ kí ọ̀tá yọ mí. Ògo ní forúkọ. Bẹ́ẹ̀ ni bàbá. Ènìyàn náà. Ògo ní fún wa. Agbára àyíká jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn tó yọ. Àdúpẹ́ àjùbà rẹ̀.
Ìyọlá ní fún ọ bàbá.
Ọlá ògo ní fún ọ. Agbára àyíká jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn tó yọ. Àdúpẹ́ àjùbà rẹ̀. Pé Olúwa ẹ bẹ́ẹ̀ ni ó. Ó ṣé bàbá.
Kò tí wá
ní tiwa.
Ló yẹ ká
Àwa máa wí. Nígbà Jésù gbógun dìde. Ọpẹ́ ní f'Olúwa, ọba wa olóore. Àṣìbà kábíyèsí kábíyèsí rẹ̀. Ọ̀pẹ̀pẹ̀ tó Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá. Àdúpẹ́ Olúwa. Ó gbà wá lọ́wọ́ òde. Àṣìbà.
Padà yóò sì ga.
Ẹ̀jẹ̀ yẹn.
Ọmọ lẹ́jẹ̀ lọ́wọ́ wa sàn ìpele lórí ọ̀rọ̀ fẹ́. Àwọn tó bá ní ó lè ṣe kan.
Mo fẹ́ sọ fẹ́nìkan tó ń bẹ̀rù pé ọjọ́ ọ̀la
Yóò dára, yóò sì ga. Hey!
Gbàgbọ́ lé.
Bẹ́ẹ̀ni ó. Ìlànà yóò sì ga. Hey!
Ó fún wa ní ohun gbogbo. Ó fún wa ní ìyè, ó fún wa ní ìṣẹ́gun, ó fún wa ní ìgbàlà, ó fún wa ní ìwòsàn. Kò sí wá láti máa bá orí kì í.
Ìgbà ni yóò bá lọ́rùn
Alẹ́ bí lọ sókè.
gbàgbọ́ kọrin Ẹgbẹ́ga ògo fọlọ́run, hallelujah. Ọmọ Ọlọ́run ni ẹ, ọ̀nà tí máa kú ṣayọ̀ ní ọ̀nà yé wá sí, ọkàn wá sáfẹ́ rẹ̀. Bí kò ṣe a ò lè bí ọba wa ológo, ògo fọlọ́run, hallelujah.
Bóyá aṣẹ́gun àti
Àjògùn ní àgbáyé
nípa ẹ̀jẹ̀ Jésù
àní ìṣẹ́gun. Pẹ̀lú àjòjì àpò kò sóhun tó lè gbé agbára rẹ̀. Yóò lè wà ẹ̀jẹ̀ Jésù. Àní ìṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù.
Gbogbo ìjọ fún Jésù ẹni tí a
Ẹni tá a pa fẹ́lẹ́ṣẹ̀. Ibẹ̀ ó wà ó jọba àwájú aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi ìyìn.
Ẹ bàbá mi o. Ayérayé o ṣé o. Ẹ̀mí mímọ́, a gbé orúkọ rẹ ga.
We exalt your name.
A yìn ọ́.
We praise you.
A dá gbogbo ògo àtọ́lá padà sí ọ̀dọ̀ rẹ.
We return all the glory and honor back to you.
Wò ó bó o ṣe ń yin Ọlọ́run ní àṣálẹ̀ yìí.
As you are praising God tonight, in the name of Jesus, we have no cause to cry, amen.
Lórúkọ Jésù, ò ní sunkún mọ́ lórúkọ Jésù. Ọlọ́run yẹn ṣe o.
God is good.
Ọlọ́run tó gba gbogbo ògo nínú ìrìn àjò yẹn.
God has received every glory in that journey.
Wò ó, Ọlọ́run yẹn ni, kò sí ẹlòmíràn.
It is that God, nobody else.
Òun náà ni òpó tó gbé ilé ayé wa dúró.
Is the pillar that holds our life.
Òun náà ni.
Is the one.
Òun náà ni igi lẹ́yìn ọgbà ayé wa.
Is the tree behind the garden of our life.
Tí ò bá ti dúró lẹ́yìn ayé wa, wò ó, igi ọgbà yẹn máa wó ni.
If it's not backing us up. Yes, that garden will fall.
Wò ó, a gbé ọ ga torí pé òun bẹ lẹ́yìn wa.
We exalt you because you are backing us up.
Láàárọ̀, òun bẹ lẹ́yìn wa.
In the morning, you are backing us up.
Lọ́sàn-án, òun bẹ lẹ́yìn wa.
In the noon, you are supporting us.
Lálẹ́, òun bẹ lẹ́yìn wa.
In the evening, you are supporting us.
Nígbà tá a bá sùn, òun bẹ lẹ́yìn wa.
When we go to bed, you are supporting us.
Ní gbogbo ọ̀nà, òun bẹ lẹ́yìn wa.
In all ramifications, you are supporting us.
Nínú ìrìn àjò wa, òun bẹ lẹ́yìn wa.
Even in our journey, you are backing us up.
A gbé ọ̀gá ní àṣálẹ̀ yìí.
We exalt you tonight.
Máa ru àkàdàbà. A yìn ọ́ ni.
We praise you.
A dá gbogbo ògo àtọ́lá padà sí ọ̀dọ̀ rẹ.
We return all the glory and honor back to you.
Lórúkọ Jésù, Olúwa, gba ọpẹ́ wa nísàlẹ̀.
In the name of Jesus. Oh Lord, receive a thanks, amen.
Ọba tí ò jẹ́ kójú ó tì wá.
God that did not put us to shame.
Ẹni tá ò rí tá à ríṣẹ́ ìyanu rẹ̀.
And we are seeing the work of his miracle.
O ṣé o bàbá.
Thank you, Lord.
Ayérayé bàbá, gba ọpẹ́ wa nísàlẹ̀.
Amen.
O ṣé o bàbá, a ò rí ọ, a dẹ̀ ń rí ìyanu rẹ nínú ayé wa.
You are invisible, but your miracle is
Ò ń jẹ́wọ́ agbára rẹ. A yìn ọ́ ni.
We praise thee.
A gbé ọ ga fún afẹ́fẹ́ tó ń fẹ́ sí wa.
We exalt you. For the air that we breathe.
Ọlọ́run ẹ̀mí mo ṣé o fún oòrùn tó ń ràn sí wa.
Thank you, Lord. For the sun.
Fún òtútù tó ń mú wa.
For the cold.
A gbé ọ ga ni.
We exalt you.
A yìn ọ́ o.
We praise thee.
Bàbá Olúwa, gba ọpẹ́ wa níṣẹ́.
Amen.
A yìn ọ́, a gbé ọ ga lẹ́ẹ̀kan sí.
We exalt you one more time.
O jẹ́ kó rí tiwa ó gbàbọ̀.
Thank you. I did not receive evil.
O jẹ́ kí májẹ̀mú bí ó ṣẹ.
Evil covenant not come to pass in our life.
Èrò tí ọ̀tá rò, òjò ṣẹlẹ̀ wa lórí.
The plans of enemy not come to fulfillment in our life.
Bàbá, gbogbo tàkúté tí wọ́n dẹ sílẹ̀, bàbá, ò jẹ́ kó sí.
Daddy, every trap they set for us, you not allow us to fall into it.
Àwọn tí wọ́n dẹ sílẹ̀, bàbá ẹ̀mí bàbá, òjò mú wa.
The evil that they set, you not allow it to catch up.
Kòtò tí ọ̀tá gbẹ́, òjò á jè sí.
The pit they dug, will not fall into it.
A yìn ọ́ ni o.
We praise you.
A gbé ọ ga.
We exalt you.
A wo ibi tá ẹ ti bẹ̀rẹ̀. A wo ibi tá ẹ bá dé nínú àjọ ayé wa.
We consider where you started from and where you are in our journey.
Àti wo ibi tá ẹ tún mú wa lọ.
And where you are taking us to.
A dá gbogbo ògo àti ọlá padà sí ọ̀dọ̀ rẹ ní àṣálẹ̀ bàbá Olúwa, gba ọpẹ́ wa níṣẹ́.
We return the glory and honor back to you. Tonight, Lord. Amen.
Ẹ.
Ẹ̀mí Mímọ́, gba ìyìn wa.
Amen.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Gbogbo ẹ̀ṣẹ̀, lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́, dáríjì wa.
Oh Lord, forgive us.
Ẹlẹ́ṣẹ̀ ni wá.
We are sinners.
Táwa bá sọ pé a ò dẹ́ṣẹ̀, à ń tanra wa jẹ ni. A jẹ́ pé kò sí òtítọ́ kan nínú wa. Ìwọ náà ló sọ wípé gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀ tó dẹ̀ ti kùnà ògo Ọlọ́run. Ìwọ náà ló kọ́ pé ó ní a ò lè wà nínú ẹ̀ṣẹ̀ kó oore ọ̀fẹ́ dẹ̀ máa pọ̀ sí i. Ó ní ká má rí. Bàbá ayérayé, gbogbo ibi tá a ti kọsẹ̀, gbogbo ibi tá a ti ṣẹ̀, bàbá náà tó fi ní gbọ́ tiwa ní àṣálẹ́ sẹ́, tàbí tí igbe wá fi lè dàbí ajá níwájú rẹ, lórúkọ Jésù, nítorí àánú, bàbá, Olúwa, dáríjì wá.
Where we sin against you. For you not hear. That can make a person like a noise of a dog. Because of mercy. Oh Lord, forgive us. Amen.
Bàbá, Olúwa, dáríjì wá.
Amen.
Ayérayé, dáríjì wá.
Amen.
Afẹ́kẹ́rọ tàánú yín ní àṣálẹ́ yìí.
Consider your mercy tonight.
Afẹ́kọ̀rọ̀ tàánú rẹ ní àṣálẹ́ sẹ́.
Yes, Lord.
Gbogbo ibi tá a ti jẹ̀bi.
Where we are guilty.
Afẹ́kẹ́rọ ti àánú ní àṣálẹ́, bá Olúwa dá wa láre.
Amen.
Bàbá, afẹ́kẹ́rọ ti àánú ní àṣálẹ́ sẹ́.
Consider your mercy tonight.
Gbogbo ibi tí a ti ṣẹ̀, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, ó yá, dá wa láre.
Where we sin against you. In the name of Jesus. Oh Lord, vindicate us.
Bàbá, Olúwa, dá wa láre.
Oh Lord, vindicate us.
Ẹ̀mí mímọ́, dá wa láre.
Vindicate us.
Ayérayé, dá wa láre.
Vindicate us.
Bàbá, dá wa láre.
Vindicate us.
Ẹ̀mí mímọ́, dá wa láre.
Vindicate us.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Ayérayé, ó ní bàbá, fàgbára rẹ hàn. Hey! Bàbá, fàgbára rẹ hàn. Hey! Bàbá, fàgbára rẹ hàn nínú ayé wa o. Bàbá, fàgbára rẹ hàn. Hey! Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá, fàgbára rẹ hàn. Wo, ẹ pe orúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Bàbá, nínú ayé mi ní àṣálẹ̀ sẹ́.
Oh Lord. In my life tonight.
Ọlọ́run Ẹ̀mí Mímọ́, fi agbára rẹ hàn.
God of Oh Lord, manifest your power.
Fi agbára rẹ hàn.
Manifest your power.
Ó rí wo, ó fi agbára rẹ̀ nínú ayé Dáníẹ́lì.
He manifested his power in the life of Daniel.
Ó fi ohun tó ń jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run, ó fi hàn nínú ayé Dáníẹ́lì.
He proved himself as God in the life of Daniel.
Ó rí, a ju Dáníẹ́lì sínú ihò kìnìún.
They put Daniel in the lion's den.
Ọlọ́run fi agbára rẹ̀ hàn.
God proved his power.
Kí Dáníẹ́lì tó dé sàlẹ̀, gbogbo kìnìún tí ń bẹ nísàlẹ̀ nínú gbogbo wọn pẹnu mọ́.
Before he got there, lions, they were there in the den. He shut them up.
Ọlọ́run fi agbára rẹ̀ hàn.
God manifested his power.
Kàkà tó yẹ kí Dáníẹ́lì ó parẹ́ sínú kínú òun yẹn, ó tún jáde láàyè padà.
Instead of Daniel to die there, he came out alive.
Ohùn yẹn wá dáhùn wípé ní gbogbo agbègbè àti àyíká, Ọlọ́run Dáníẹ́lì la ó máa sìn.
And the voice says, they will be serving God of Daniel in the nooks and crannies of that country.
Torí pé ó fi agbára rẹ̀ hàn ní. Ìwọ náà pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Now call the name of Jesus aloud.
Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bàbá, lórí ohun tí mò ń là kọjá, fi agbára rẹ̀ hàn.
God of Holy Spirit, Father, As touching what I'm going through, oh Lord, manifest your power.
Àkókò tó.
It is time.
Lórí ohun tí mò ń là kọjá, ẹ pariwo.
As touching what I'm going through, Shout aloud.
Ọlọ́run Ẹ̀mí Mímọ́, fi agbára rẹ̀ hàn.
God of Holy Spirit, Prove your power.
Fi agbára rẹ̀ hàn.
Prove your power.
Fi agbára rẹ̀ hàn.
Prove your power.
Ó yá, dúró orúkọ Jésù. Bàbá ayérayé, Olúwa, fi agbára rẹ̀ hàn. Fi agbára rẹ̀ hàn.
Agbára o.
Fi agbára rẹ̀ hàn.
Bàbá o.
Fi agbára rẹ̀ hàn.
Bàbá o.
Fi agbára rẹ̀ hàn. Fi agbára rẹ̀ hàn.
Agbára rẹ̀.
Fi agbára rẹ̀ hàn.
Agbára rẹ̀.
Fi agbára rẹ̀ hàn.
Olúwa o.
Fi agbára rẹ̀ hàn.
Fi hàn.
Fi agbára rẹ̀ hàn.
Fi hàn.
Fi agbára rẹ̀ hàn.
Agbára.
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 Fi agbára rẹ̀ hàn.
Bàbá o.
Fi agbára rẹ̀ hàn.
Fi hàn.
Fi agbára rẹ̀ hàn.
Agbára rẹ̀.
Fi agbára rẹ̀ hàn.
Olúwa o.
Fi agbára rẹ̀ hàn.
Fi hàn.
Lórí ìdàkọjá rẹ̀.
Fi hàn.
Bàbá.
Fi hàn.
Bàbá.
Fi hàn.
Fagbára rẹ̀ hàn.
Bàbá o.
Fagbára rẹ̀ hàn.
Bàbá o.
Fagbára rẹ̀ hàn.
Agbára rẹ̀.
Fagbára rẹ̀ hàn.
Agbára rẹ̀.
Fagbára rẹ̀ hàn.
Olúwa o.
Fagbára rẹ̀ hàn.
Olúwa o.
Fagbára rẹ̀ hàn.
Fi hàn.
Fagbára rẹ̀ hàn.
Fi hàn.
Fagbára rẹ̀ hàn.
Agbára rẹ̀.
Fagbára rẹ̀ hàn.
Bàbá o.
Fagbára rẹ̀ hàn.
Fi hàn.
Fagbára rẹ̀ hàn.
Fi hàn.
Fagbára rẹ̀ hàn. Fagbára rẹ̀ hàn. Fagbára rẹ̀ hàn. Fagbára rẹ̀ hàn. Fagbára rẹ̀ hàn. Fagbára rẹ̀ hàn. Bàbá, lórí ayé mi. Bàbá, fagbára rẹ̀ hàn. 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 Lórí ayé mi. Bàbá, fagbára rẹ̀ hàn. Fagbára rẹ̀ hàn. Fagbára rẹ̀ hàn. Fagbára rẹ̀ hàn. Jésù Olúwa wá.
Amen.
Ó jẹ́ jẹ́ àgbà.
Let's pray quite well.
Jẹ́ àgbà.
Let's pray like never before.
Nínú ayé Mẹ́sàkì, Ṣẹ́dákì àti Abẹ́dínígò, Hébérù mẹ́ta, Ọlọ́run fi agbára rẹ̀.
In the life of Meshach, Shadrach, Abednego. Three Hebrews. God manifested his power.
Wo, ẹnìkan ń wò mí.
Somebody can see me.
Ẹnìkan ń gbọ́ mi.
Somebody is under my voice.
Mo pàṣẹ ní àṣálẹ́ sẹ́ lórí ohun tó ń là kọjá ẹsẹ̀, Ọlọ́run àwọn bàbá mi sẹ́, Ọlọ́run Ébẹ́lì Táíwò Òjó, gbọ́ ní àṣálẹ́ gangan ni ó yá, ó máa fi agbára rẹ̀.
I command tonight, as touching what you're going through, God of my father, God of Abel Taiwo Òjó, tonight, He shall manifest his power. Amen.
Ó fi agbára rẹ̀.
He manifested his power.
Gbọ́, a kó àwọn Hébérù mẹ́ta, a kó wọn sínú iná ìléru.
Three Hebrews. They were put in the furnace.
Ṣùgbọ́n gbà tọ́lọ́run mi máa fa agbára rẹ̀, mẹ́ta ló mẹ́ta la kó sínú iná.
But by the time God manifested his power, they put three there.
Ṣùgbọ́n wọ́n di mẹ́rin.
But they became four.
Ẹ̀kẹrin nínú wọn fi agbára rẹ̀.
The fourth in the furnace manifested his power.
Wọ́n wọnú iná yẹn, iná ò sì rà wọ́n lára.
They went And it did not consume them.
Wọ́n dẹ̀ tún jáde láàyè padà.
And they came out alive.
Wọ́n àwọn tí wọ́n dà wọ́n sínú iná.
People that put in the furnace.
Ọlọ́run fi agbára rẹ̀.
God manifested his power.
Eérú iná lásán, gbígbóná lásán lásán ni.
Ashes.
Ó dẹ̀ run gbogbo wọn dà.
Flame consume them.
Wọ́n á pariwo sẹ́.
Shout aloud.
Bàbá, lórí ayé mi sẹ́.
Father, over my life.
Fi agbára rẹ̀ sẹ́.
Manifest your power in my life. Yes, Lord.
Bàbá, Olúwa, lójú àwọn tó gbọ́ wọ́n tí wọ́n ti yẹ̀yẹ́ mi sẹ́.
Abba Father. For those that disgrace me.
Lójú àwọn tó ti dúró pé àáwọ̀ Ọlọ́run tí ó gbà ọ́.
Those that want to see the God that will deliver me.
Ẹ pariwo, bàbá mi ò, fi agbára rẹ̀.
Shout. My Father. Manifest your power.
Àkókò tó.
It is high time.
Ayérayé, fi agbára rẹ̀.
Eternal.
Fi agbára rẹ̀.
Manifest your power. Manifest your power.
Ó yẹ dúró ọkọ̀ Jésù. Bàbá, ayérayé Olúwa, bàbá, fi agbára rẹ̀, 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 fi agbára rẹ̀ lórí ayé rẹ̀. Bàbá, àkókò tó, ayé fi agbára rẹ̀, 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 fi agbára rẹ̀. Bàbá, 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 fagbára rẹ̀, bàbá, bàbá, fagbára rẹ̀, Olúwa, oyè, fagbára rẹ̀, bàbá, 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 fagbára rẹ̀, fagbára rẹ̀, fagbára rẹ̀, fagbára rẹ̀, fagbára rẹ̀, fagbára rẹ̀ lórí ayé mi, bàbá, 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 fagbára rẹ̀, fagbára rẹ̀, fagbára Olúwa, Jésù Olúwa wá.
Amen.
Ó jẹ́jẹ́ gbà ó ní bàbá fagbára rẹ̀. Hey, bàbá fagbára rẹ̀ hàn. Hey, bàbá fagbára rẹ̀ hàn. Hey, bàbá fagbára rẹ̀ hàn. Hey, jẹ́ kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé, hey, Jésù ní kálábà lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ̀ hàn. Wo, tọ́lọ́run ò bá ti fi agbára rẹ̀ hàn sẹ́.
Without him manifest power.
Wo, àwọn alágbára yẹn wọ́n sì máa sakọ lórí ìrìnàjò rẹ̀ sẹ́.
Those mighty ones bragging your journey.
Dágbàdúrà.
Let's pray.
Ọlọ́run fi agbára rẹ̀ hàn.
God manifests his power.
Nígbà létí òkun yẹn.
Beside the Red Sea.
Gbọ́, Fáráò àti kẹ̀kẹ́ ogun.
Pharaoh and battle.
Gbogbo ẹ̀ dẹ̀ parẹ́, ó parẹ́ sínú òkun yẹn.
They all perished in the sea.
Wọn ò rí wọn mọ́, wọn ò rí wọn mọ́, wọn ò rí wọn mọ́.
Their traces were found.
Wọ́n ẹ pariwo sẹ́.
Shout.
Ẹ gbàdúrà ní sẹ́.
Pray.
Bàbá, lórí ogun tó jù mí lọ.
Father, I thought the battle is superior to me.
Bàbá, lórí ogun tó jù mí lọ iṣẹ́.
I thought the battle is above me.
Wàá máa pariwo.
Be shouting.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Fi agbára rẹ̀.
Manifest your power.
Máa akada yekeda ni mo sọ tayaba.
Manifest your power,
Bàbá, fi agbára rẹ̀ sẹ́.
Manifest your power.
Lórí ogun tó jù mí lọ iṣẹ́.
Over this battle is above me.
Tó lágbára jù mí lọ.
That is superior to me.
Wàá máa pariwo.
Be shouting.
Ayérayé o.
Eternal.
Fi agbára rẹ̀.
Manifest your power.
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 Ó yẹ dúró kò Jésù. Hey, bàbá mi o. Ayérayé. Olúwa, fagbára rẹ̀. Fi agbára rẹ̀. Fi agbára rẹ̀. Fi agbára rẹ̀. Fi agbára rẹ̀. Bàbá, lórí ayé mi sá. Bàbá, lórí tó jọra. Bàbá mi o. Fagbára rẹ̀. Fagbára rẹ̀. Fagbára rẹ̀. Fagbára rẹ̀. Fagbára rẹ̀ o. Bàbá, oyè, fagbára rẹ̀. Fagbára rẹ̀ o. Fagbára rẹ̀ o. Fagbára rẹ̀ o. Fagbára rẹ̀ lórúkọ Jésù. Bàbá mi o. Fagbára rẹ̀ lórí ayé mi. Bàbá, bàbá, lórí ogun tó jọba. Olúwo, fi agbára rẹ̀. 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 Fi agbára Olúwa Jésù Olúwa wá. Ẹ̀mí yẹn ní ká gbà báyìí.
The Spirit has us to pray to.
Jọ, mo fẹ́ kó rí àdúrà yẹn gbà.
I want you to pray.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus aloud.
Bàbá, fi àjùlọ ogun ayé mi ní àṣálẹ̀ iṣẹ́.
Father. Oh Lord, show the battle of my life supremacy tonight.
Káyé lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run.
For people to know you are my God.
Wọ́n tí ò bá fi àjùlọ hàn, ogun yẹn á sì máa halẹ̀.
Without showing supremacy, that battle will still be bragging.
Ọlọ́run gbọ́, á sì máa halẹ̀.
They'll be bragging.
Tí ò bá fi àjùlọ hàn, wọ́n ogun yẹn gbọ́, á sì máa dúró.
Without showing supremacy, the battle will still stay.
Wọ́n á sì máa dúró ní kórìtà àṣeyọrí.
Will still be at the junction of success.
Ṣùgbọ́n tó bá ti fi àjùlọ hàn, wọ́n wàá pojú wẹ̀yìn, ó dẹ̀ ní rí mọ́.
But when you display supremacy, When you look back, you see it no more.
Wọ́n á pariwo.
Shout aloud.
Ọlọ́run ẹ̀mí mọ́.
God of Holy Spirit.
Fi àjùlọ ogun ayé mi lásán ẹ̀sẹ̀.
Display your supremacy battle of my life tonight.
Bàbá, gbogbo ogun tó ń halẹ̀ mọ́ mi.
Father, every battle is bragging at me.
Bàbá, gbogbo ogun tó ṣẹlẹ̀ dọ́là kékeré ní ayé mi sá.
Oh Lord, every battle that turns itself to small in my life.
Wàá máa pariwo.
You'll be shouting.
Fi àjùlọ hàn.
Show your supremacy.
Ogun ayé mi ní àṣálẹ̀ yìí ó.
The battle of my life. Tonight.
Fi àjùlọ ogun ayé mi.
Show your supremacy.
Ó yẹ Dúwàdà orúkọ Jésù. Bàbá mi o, ayérayé, fi àjùlọ hàn ogun ayé mi sá. Olúwa fàjùlọ, Olúwa fi, Olúwa bàbá mi o, bàbá, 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 fàjùlọ ogun ayé mi, bàbá mi o, ayé mi o, fàjùlọ hàn, fàjùlọ hàn, fàjùlọ hàn ogun ayé mi ní àṣẹlẹsẹ lórúkọ Jésù. Àmì má Olúwa fàjùlọ hàn ogun ayé mi lórúkọ Jésù. Ayérayé o, fi àjùlọ hàn ogun ayé mi, bàbá, ní àṣẹlẹsẹ, fàjùlọ hàn ogun ayé mi lórúkọ Jésù. Bàbá, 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 Olúwa fàjùlọ hàn, fàjùlọ hàn, fàjùlọ hàn, fàjùlọ hàn, fàjùlọ hàn, bàbá, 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 Olúwa fàjùlọ hàn, Olúwa fàjùlọ hàn, bàbá fàjùlọ hàn ogun ayé mi ní àṣálẹ́ sà lórúkọ Jésù. Olúwa Jésù Olúwa wá.
Amen.
Lórí tó ń là kọjá yẹn sẹ́.
As touching what you are going through,
Lórí ogun tó ń dún mọ̀ uru mọ̀ uru mọ̀.
The battle that's bragging at you, I pray tonight.
Mo gbàdúrà ní àṣálẹ́ sẹ́ lórúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí máa kó fi àjùlọ hàn lórúkọ Jésù.
Amen.
Já gbàdúrà.
Let's pray.
Wàá máa pariwo.
You shout.
Ìwọ ẹ̀mí òfo.
You spirit of emptiness, Come out of my life.
Jáde láyé mi. Jáde kí ni o? Jáde láyé mi.
Come out of my life.
Ẹ pariwo.
Shout.
Ó ní láti tètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun àti ayé.
God created heaven and earth.
Gbọ́, ayé wà ní júùjù.
The earth was formless.
Ó sì ṣófo.
It was empty.
Ayé tó bá ti ṣófo kò ṣe kí ni o? Kò ní ìtumọ̀.
A life that is empty is meaningless.
Iṣẹ́ tó bá ti ṣófo kò sí bó ṣe fẹ́ ṣe tó fẹ́ kójọ.
Any work that is empty. There is no how can.
Bẹ́ẹ̀ ni kò lè ní àkójọ torí pé ó ti ṣófo ni.
He can never have Because it's empty.
Ẹ pariwo ní àṣálẹ́sẹ̀.
Shout aloud tonight.
Wàá máa pè é. Ìwọ ẹ̀mí òfo.
Shout aloud. You spirit of emptiness.
Kí ló dúró ṣe láyé mi sẹ́?
What are you doing in my life?
Bá iná jáde.
Come out by fire.
Bá iná jáde.
Come out by fire.
Ìwọ ẹ̀mí òfo.
You spirit of emptiness.
Kí ló dúró ṣe láyé mi?
What are you doing in my life?
Wàá máa pariwo.
You'll be shouting.
Ọ̀yá, bá iná jáde.
Come out by fire.
Bá iná jáde.
Out by fire.
Ọ̀yá dúró orúkọ Jésù. Ah, bàbá mi o, ẹ̀mí òfo, ẹ̀mí òfo, kí ló dúró ṣe láyé mi sẹ́? Bá iná jáde. Ọ̀yá jáde, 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 ẹ̀mí òfo, ọ̀yá jáde, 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 ẹ̀mí òfo, bàbá, ọ̀yá jáde, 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 jáde. Jésù Olúwa wá.
Amen.
Jọ gbàdúrà yẹn dáadáa.
Let's pray.
Ẹni tí ẹ̀mí òfo bá ti ń bẹnu ayé rẹ̀.
A victim of the spirit of emptiness.
Gbọ́, á nira díẹ̀ fún láti ṣàṣeyọrí.
It will be difficult for him to be successful.
Bẹ́ẹ̀ni, já gbàdúrà.
Let's pray.
Á nira fún láti ṣàṣeyọrí.
It will be complex for him to succeed.
Torí pé ẹ̀mí òfo ni kò sí gbọ́.
Because the spirit of
Torí pé kò ní sóhun tí ó fi ṣàṣeyọrí nínú ayé rẹ̀.
He will not have what makes him succeed in his life.
Ayé tó ṣòfò kò lè gbọ́, kò lè rí nǹkan kan mú.
A life that is empty. Can have no achievement.
Jọjá gbàdúrà níṣẹ́.
Let's pray.
Wò ó, báwo lèèyàn ó ṣe rìnrìn àjò láti on the first January 2020?
How can somebody embark on journey from the first 2020.
Á dẹ̀ pariwo gbọ́ ní December 31, 2020.
By December. 34.
Wọ́n wá ní kó gígbọ́n, wọ́n ní kó ṣe account.
Should give account.
Kò wá ní rí nǹkan kan ṣe.
I have nothing good to point out.
Gbọ́, mo pàṣẹ ní àṣálẹ̀ iṣẹ́.
I command tonight.
Gbogbo ẹ̀mí tó ní kó máa rìnrìn àjò fún nínú ayé mi àti ẹ́ lórúkọ Jésù, ọ̀yà kó lánàá dànù.
Every spirit that says you name of Jesus. Amen.
Òjẹjẹ gbà á.
Let's pray.
Báwo ni wàá ṣe lọ lú èbó?
How can you travel out?
Odidi gbọ́, odidi ọdún 10.
For 10 years.
Wàá dẹ̀ lọ, wàá dẹ̀ tó padà bẹ́ẹ̀, wàá ní kò sí kankan.
And you come back empty and say there's nothing.
Ẹ̀mí òfo ni.
The spirit of emptiness.
Ẹ̀mí òfo ni tí máa jẹ́ kéèyàn ó rìnrìn àjò ṣùgbọ́n tí ì jẹ́ kéèyàn ó rí kankan mú.
The spirit of emptiness. Make you to embark on journey. But the person who have no achievement.
Wo ẹ̀mí yẹn a máa jẹ́ kéèyàn ó bẹ̀rẹ̀ iṣẹ́ ṣùgbọ́n kò ní jọ́ jèrè níbẹ̀.
Can make somebody start But will not make profit there.
Wàá máa pariwo.
Shout.
Ẹ̀mí yẹn ni a máa jẹ́ kéèyàn wọlé ọkọ ṣùgbọ́n kò ní jọ́ ọmọ bí níbẹ̀.
Is that spirit Can make somebody to get married. But not allowed to break babies.
Wọ́n ẹ̀jẹ̀ pariwo.
Let's shout.
Ẹ̀jẹ̀ gbàdúrà.
Pray that.
Bàbá, ìwọ ẹ̀mí òfo, kí ló ń dúró ṣe láyé mi sẹ́?
Father, You spirit of emptiness. What are you doing in my life?
Ó yá, bá iná jáde.
Come out by fire.
Ah, bá iná jáde.
Come out by fire.
Ẹ̀mí òfo.
Spirit of emptiness.
Ẹ̀mí òfo.
Spirit of emptiness.
Ẹ̀mí òfo.
Spirit of emptiness.
Kí ló ń dúró ṣe láyé tèmi?
What are you doing in my life?
Ó yá, bá iná jáde.
Come out. Come out by fire.
Bá iná jáde.
Come out by fire.
Bá iná jáde.
Come out by fire.
Bá iná jáde.
Come out by fire.
Ó yá, dúwàdà ọkọ̀ jẹ́. Bàbá mi o, ẹ̀mí òfo, ẹ̀mí òfo, ẹ̀mí òfo, ó yá, jáde, Jáde o, jáde o, jáde o, jáde o láyé mi. Óyá, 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 jáde, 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 jáde. Ẹ̀mí òfò, óyá, jáde, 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 jáde láyé mi. Gbogbo ẹ̀mí òfò, kí ló dó sẹ́nu ayé mi sẹ́? Óyá, bá iná jáde. Jésù Olúwa wá.
Amen.
Ẹ jọjẹ́ àgbà, jẹ́ kí iyè rẹ̀ ó ṣí.
Let's pray.
Gbọ́, ẹ̀mí òfo kì í ṣe ìrìn àjò tó dáa.
The spirit of emptiness. This is not a good journey.
Gbọ́, ìlérí tí Ọlọ́run ní fún èmi gẹ́gẹ́ bí ènìyàn tó dá ni pé ó ní ẹ máa bí sí, ẹ rẹ̀ sí, ẹ gbilẹ̀, ẹ ṣe ìkáwọ́.
God's plan for Increase and multiply.
So ayé tí ò bá bí sí, ayé òfo ló wá.
The life that is not increasing is living a life of emptiness.
Ayé tí ò rẹ̀ sí, ayé òfo ló wá. Wọ́n ayé tí ò gbilẹ̀, wọ́n ayé òfo ló wá. Ayé tí ò ṣe ìkáwọ́, ayé òfo ló wá. Jájọ gbàdúrà ní àṣálẹ̀. Ìlérí Ọlọ́run dẹ̀ nìyẹn o, pé o ní láti pọ̀ sí. Bẹ́ẹ̀ ni o ní láti ṣe ìkáwọ́. Bẹ́ẹ̀ ni wọ́n jájọ gbàdúrà.
Let's pray.
Wàá máa pè é.
Call on him.
Ìwọ ọfà òfo.
You arrow of emptiness.
Wàá máa pè é, kí ló dúró sẹ́lájẹ̀ mi sẹ́?
Hide in my life.
Jáde.
Come out.
Gbiná dànù.
Be consumed.
Wàá máa pariwo.
Shouting.
Ọfà òfo.
Arrow of emptiness.
Kí ló dúró sẹ́lájẹ̀ tèmi?
My life.
Ó yá, bá iná jáde.
Come out by fire.
Ó yá, bá iná jáde.
Out by fire.
Ó yá, bá iná jáde.
Out by fire.
Ó yá, dúró ọkọ̀ dé. Bàbá mi ò, ìwọ ọfà òfo, arúgbó òfo náà jẹ́ mi sẹ́. Ó yá, jáde, ó yá, jáde, jáde o, jáde o, jáde o, jáde o, jáde o, jáde o, jáde o. Ó yá, gbiná, ó yá, jáde, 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 jáde. Jésù Olúwa wá.
Amen.
Gbogbo ọfà òfo, gbogbo irúgbìn òfo nínú ayé mi àti ẹ.
Every arrow of emptiness. The seed of emptiness. In our life.
Akọ́ wípé àyà máa pàwọn àjèjì ẹ̀mí sẹ́, wọ́n máa fi ìbẹ̀rù bójó sájáde kúrò nínú kọ́lọ́fín wọn.
It is written. Strangers shall tremble. And they shall come out Yes.
Mo gbàdúrà, gbogbo ọfà yẹn, ẹ̀mí yẹn nínú ayé mi àti ẹ, lórúkọ Jésù, ó yá, kó bá iná jáde.
I pray. Every arrow that in our life. In the name of Jesus. Out by fire.
Jọ di wọn mórí yẹn. Ó ní orí kan ló ń dádé. Hey, orí kan ló ń jìyà. Hey, orí kan ló ń dádé. Hey, orí kan ló ń jìyà. Hey, orí mi máa jìyà mọ́ o, dìde kó lọ dádé. Hey, orí kan ló máa ń dádé. Ìṣẹ̀dá kan ló dẹ̀ ń ṣagbe.
In the name of Jesus.
Mazokeda jọ di wọ́n mórí yẹn dáadáa.
Oh, yeah.
Máa kádà jọ bá sọ̀rọ̀.
Talk to it.
Bá ìṣẹ̀dá yẹn sọ̀rọ̀. Máa kádàbà.
To your destiny.
Mo ní orí kan ló ń dádé sẹ́. Hey, orí kan ló ń jìyà. Hey, orí kan ló ń dádé. Hey, orí kan ló ń jìyà. Hey, orí mi máa jìyà mọ́ o, dìde kó lọ dádé. Wọ́n wàá máa pariwo, ìwọ ìṣẹ̀dá mi, ó gbọ́dọ̀ jìyà mọ́.
My destiny. Suffer no more.
Ó tó gẹ́. Wọ́n bá ìṣẹ̀dá yẹn sọ̀rọ̀.
Enough is enough. Talk to your destiny.
Ó ní orí là bá bọ́ àbákínú àbá fi òrìṣà sílẹ̀. Ẹ pariwo sẹ́.
Shout.
Ìwọ ìṣẹ̀dá mi sẹ́, ó gbọ́dọ̀ jìyà mọ́.
My destiny. Suffer no more.
Mo kọ̀ ọ́. Mo kọ̀ ọ́.
I reject it. I reject it.
Ìṣẹ̀dá mi, ó gbọ́dọ̀ jìyà mọ́.
My destiny. Suffer no more.
Ó gbọ́dọ̀ ṣàgbé mọ́.
Suffer no more.
Jésù, orúkọ Jésù, ìwọ ìṣẹ̀dá mi o, gbọ́rọ̀ Olúwa, gbọ́rọ̀ Olúwa o, ó gbọ́dọ̀ jìyà mọ́, ó gbọ́dọ̀ jìyà mọ́, ó gbọ́dọ̀ jìyà mọ́.
Ìṣẹ̀dá mi. Olúwa o.
Ìṣẹ̀dá mi,
Ìṣẹ̀dá mi, má jìyà mọ́, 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 má jìyà mọ́. Ìṣẹ̀dá mi.
Masalia kaparu amadali kaba.
Má jìyà mọ́.
Ìwọ ìṣẹ̀dá mi, má jìyà mọ́. Ìwọ ìṣẹ̀dá mi, ò gbọ́dọ̀ jìyà mọ́.
Má jìyà mọ́.
Ò gbọ́dọ̀ jìyà mọ́.
Ìṣẹ̀dá mi. Gbọ́dọ̀ Olúwa.
Jésù Olúwa wá. Hey. Ká máa sọkún àdásùn, ká máa jìyà jẹ́pánu lá, kórí máa ta ni ká máa rẹ́rìn-ín, tóra ò gbọ́dọ̀ pariwo síta. Àmì wọ̀nyí ń sọ páyé wá wà lábẹ́ àwọn amúnisìn. Bá ò bá rẹ́ni fẹjọ́ sùn, ẹ jẹ́ ká pariwo f'Olúwa. Ìṣẹ̀dá mi kò sì rú mọ́ o, mo fagilé. Mo fagilé látòní lọ, mo fagilé. Mo fagilé lórúkọ Jésù, mo fagilé. Àkọsílẹ̀ gbèsè nípa mi, mo fagilé. Ìṣẹ̀dá mi kò sì rú mọ́ o, mo fagilé. Àṣẹ
Sí ọ.
Authority locate you.
Lè mẹ́sẹ̀ lè kàpá.
Oh, yes, Lord.
Májẹ̀mú tí ń pọ́n ọ lójú.
Covenant is afflicting you.
Mo pé ìpè.
I call upon the calling.
Ọlọ́run àwọn àpọ́stélì.
The God of the apostle.
Ó dáná sun májẹ̀mú yẹn.
Set the covenant ablaze. Amen.
Èlú mẹ́sẹ̀lẹ̀ kàpá.
Abba Father.
I welcome everybody.
Mo kí gbogbo yẹn káàbọ̀.
Ẹ pè àwọn ènìyàn wọlé.
Invite people.
Ẹ pè àwọn ènìyàn wọlé.
Invite people.
Má gbàgbé.
Don't forget.
Ẹni tó dá ọ.
He that created you.
Ó lágbára jogun tó ń jà lọ.
Have power than a battle.
Ẹni tó dá ọ.
Your creator.
Ó lágbára lórí ogun tó ń jà.
Have power in battle.
Ẹnìkan ń sunkún.
Somebody is crying.
Wọ́n ní kí ló dé tí ń sunkún?
He said, "Why are you crying?"
Ó ní kò yí ó mọ ni.
He said he's confused.
Kò yé ìwọ ni.
You are confused.
Ó yí ẹni tó dá ọ.
But your creator understand.
Múra má rẹ̀wẹ̀sì.
Don't be weary.
O gbọ́dọ̀ bàgbàgbọ́ jẹ́.
You must not spoil faith.
O gbọ́dọ̀ sọ̀rọ̀ ètí nù.
You must not lose hope.
O gbọ́dọ̀ rẹ̀wẹ̀sì.
You must not be weary.
O gbọ́dọ̀ sọ̀gbàgbọ́ nù.
You must not lose hope.
O sì gbọ́dọ̀ jẹ́ kí ọkàn rí ó le.
Your heart must be strong.
Mo gbé ojú mi ró bí òkúta tó le.
I set my face like a flint.
Èmi sì mọ̀ pé ojú ò ní tì mí.
And I know I will not be put to shame.
Ọ̀gá sàmì.
Pastor say amen.
Agbára apọ́nilójú.
Power of affliction. Yes.
Anẹ́mẹsẹ̀lẹ̀ àkàbà.
Abba Father.
Ó laná dànù láyé rẹ̀.
Consume in your life. Amen.
Èlúmẹ̀kẹ̀ váyà masada.
Oh, yes, Lord.
Mo sọ tẹ́lẹ̀ lórúkọ bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́.
I prophesy. In the name of the Father, of the Son and Holy Spirit.
Ohun tí ayé ń lò láti pọ́n ọ lójú.
What they are using to afflict you.
Anẹ́mẹsẹ̀rú èkèfà.
Abba Father.
Iná gbèmí lálẹ́.
Fire swallow it. Amen.
Ẹ sí à prógrámù yìí.
Share this program.
Èké yá màrú àkàbà. Elùmẹsẹ̀dá. Ẹ pariwo sà.
Shout aloud, sir.
Bẹ́ẹ̀ bá ti porúkọ Jésù.
After calling name of Jesus.
Ìwọ ẹ̀mí apọ́nilójú.
You spirit of affliction.
Jáde láyé mi.
Come out of my life. Come out.
Ẹ̀mí kíni mo pé?
The spirit of affliction.
Apọ́nilójú.
Affliction.
Jáde láyé mi.
Come out of my life.
Ẹ̀mí apọ́nilójú.
The spirit of affliction.
Jáde láyé mi.
Come out of my life.
Ẹ̀mí apọ́nilójú.
Spirit of affliction.
Jáde láyé mi.
Come out of my life.
Ẹ̀mí apọ́nilójú.
Affliction.
Jáde láyé mi.
Come out of my life.
Ọyọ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 . Ayé selu akapa yama salida.
Jáde.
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 Ọya.
Jáde.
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 Ọya.
Láyé mi.
Jáde.
Jáde.
Ọya.
Come out.
Jáde.
Jáde.
Ọya.
Oh.
Jáde.
Oh.
Láyé mi.
Oh.
Jáde.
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 Come out.
Jáde.
Láyé mi.
Jáde.
Ẹ̀mí.
Jáde.
Agbélójú.
Jáde.
Láyé mi.
Jáde.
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 Láyé mi.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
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 Jésù Olúwa wá.
Amen.
Ìgbà mẹ́ta lẹ́gbàá.
Three times you pray about it.
Onírúurú ọ̀nà ni wọ́n ti ń pọ́n yẹn lójú.
They afflict people in diverse ways.
Iṣẹ́ ẹlòmíì ni wọ́n fi ń pọ́n lójú.
That is what they use to afflict him.
Ó ní iṣẹ́ tó dáa lọ́wọ́.
He has a very good one.
Ṣùgbọ́n apọ́nilójú ọ̀gbà kò rí èèyàn tó dáa bá dòwò pọ̀.
But You don't allow good people to transfer with him.
Ẹlòmíì ní ọpọlọ tó dáa.
Some are very brilliant.
Wò mí sà, ọmọwé nílé ìwé.
Look at me, sir. While he was in school, he was brilliant.
Wò mí o, wọ́n á gbà kórí sẹ́ńgbọ̀ kàwé tán.
Look at me. You know, allow him to secure a job when he graduated.
Result ó gbẹ certificate ẹ̀ dáa.
He have a good certificate. But he's jobless.
Ṣùgbọ́n kò rí sẹ́tọ̀ dáa. Sọ̀rọ̀ pé mo sọ kan níjọ́ òní nípa apọ́nilójú lórí ẹni tí ń kọ́yàn ní WAEC.
Yes, sir. About affliction. He that used to teach people when they are writing WAEC.
Ẹni yẹn àwọn tí ń kọ́ pass.
Those that used to teach the pass.
Ẹni tí ń kọ́yàn gángan ṣe WAEC kò pass.
And the man that used to teach them when he wrote WAEC, he failed.
Òun kọ́yàn lọ́nà rìn.
He used to teach people, yes.
Joseph ọmọ àlàárọ̀ òun ò lè dá tiẹ̀ rọ́.
Joseph He was a good interpreter of dreams. But he could not interpret his dreams.
Apánilójú ni wọ́n kọ́fà àrìn àjò àyànmọ́ tiẹ̀ mọ́ lọ́wọ́.
His affliction. They cover his journey of destiny.
Ọ̀gá sàmì gbogbo ọ̀fà apánilójú nínú àgọ́ rẹ ọba iná jáde.
Master say amen. Every arrow of affliction in your body out by fire. Amen.
Ara ṣẹ́ tí apánilójú ṣe ni láti fọjọ́ orí èèyàn ṣòfò.
This one is to waste people's age.
Àjọmọ ológun ọmọ tiraka.
To make a glorious child to be striving.
A máa bira rẹ̀ pé ohun ò tiẹ̀ mọ tí ń ṣẹlẹ̀ tó mọ́.
He will ask himself that he doesn't know what is happening to him.
A máa waste ọjọ́ orí.
Waste people's age.
A máa waste ọjọ́ orí.
Waste people's age.
Ọ̀gá sàmì agbára apánilójú lórí ayé rẹ̀ ọba iná jáde.
Master say amen. Power of affliction Over your life. Out by fire. Amen.
Ẹ tún àdúrà yẹn gbà.
Repeat the prayer point.
Ìwọ ẹ̀mí apánilójú kí ló ń ṣe lára mi?
You spirit of affliction. What are you doing in my life?
Bá iná jáde.
Come out by fire.
Kí ni mo ní ó ṣe?
Come out by fire.
Ẹ̀mí apánilójú kí ló ń ṣe lára mi?
Affliction. What are you doing in my body?
Bá iná jáde.
Come out by fire.
Bá iná jáde.
Out by fire.
Bá iná jáde.
Out by fire.
Ọyọyọyọyọyọyọyọyọ.
Ẹ̀mí lò ẹ̀mí ẹ̀pẹ́ lójú kí ló ṣe lára mi? Báni jáde, báni jáde.
Akeya masayada.
Jáde.
Arúmadaya kabari amakaba. Ẹ̀dùn yé mẹsẹ̀ ní ekeru amadaya makaba. Jáde láyé mi. Ọ̀yá jáde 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 jáde.
Jáde.
Ọ̀yá jáde, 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 jáde. Ọ̀yá jáde, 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 jáde. Ọ̀yá jáde, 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 jáde. Ọ̀yá jáde, jáde láyé mi. Fàyè mi lẹ̀. Jésù Olúwa wá.
Amen.
Ó ní báyìí lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Thus says the Lord of hosts.
Àwọn ọmọ Ísírẹ́lì àtọmọ Júdà àjùmọ̀ ń pọ́n wọn lójú papọ̀.
The children of Judah and that of Israel, they were both afflicted.
Wọ́n wá ń bi wọ́n léèrè pé ẹ̀yin mélòó?
They now asked them, "How many are you?"
Ó láàjùmọ̀.
He said,
Ẹ̀mí àjùmọ̀ pọ́n lójú.
Correct spirit.
Wọ́n wá ní gbogbo àwọn tó kó wọn nígbèkùn, wọ́n dì wọ́n lọ́wọ́ mú ṣinṣin.
Those that held them captive, held their hand firmly.
Jeremiah 50:33.
Jeremiah 50:33.
Wọ́n kọ̀ láti jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ.
They refused to let go of them.
Olùràpadà wọn lágbára.
Their Redeemer is powerful.
Olúwa àwọn ọmọ ogun lórúkọ rẹ̀.
The Lord of hosts is his name.
Ní jíjà yóò gbé ìjà wọn jà.
Yes. Oh, yes.
Ẹnìkan sàmì lónìí ni kì í sọ̀la.
I will say amen. Not tomorrow.
Lọ́wọ́ agbára tí ń dààmú ayé rẹ̀.
Father is afflicting
Olúwa gbé ìjà rẹ̀ jà.
The Lord fight on your behalf. Amen.
Kó lè mú ilẹ̀ wọn sinmi lọ́wọ́ ogun.
Yes, to make the land free of battle.
Kó sì lè mólùgbé Bábélì wárìrì.
Yes.
Ìránṣẹ́ yẹn ọmọ kan ṣoṣo ló bí.
That's how I gave birth to just a child.
Kò ní ọmọ mi láyé.
You have no other child.
Ọmọ kan iná ní ń wojú.
Only child she begat.
Ọmọ kan iná ní ọ̀la rẹ̀.
That is her future.
Ọmọ ìkan náà lálẹ́ rẹ̀.
That is her old age.
Ọmọ ìkan náà láyé rẹ̀.
That is her life.
Bí n bá ń jáde, ọmọ ìní ń gbé jáde.
Why you go out with a child?
Bí n bá ń wọlé, ọmọ ìní ń gbé wọlé. Gbogbo tó ní orí ọmọ ìní náà lé. Ṣùgbọ́n apánilójúdé ọ̀dẹ̀ lẹ wárápá mọ́ lára.
But affliction arose. And place epilepsy on the child.
Ẹnìkan sàmì.
I will say amen.
Mẹ́kẹ̀ yẹ́mẹ̀rú àdáni kàpá. Agbára tí ń pọ́n lójú.
Power that is afflicting you.
Agbára yẹn lana náà.
Consumed. Amen. Amen.
Ṣé ẹ mọ̀ pé tí ń gbé ọmọ yìí lọ party?
You know,
Àwọn èèyàn ti rí party.
Yes.
Ọwọ́ àtúndọ́gbẹ́gbẹ́ jáde kó kò lè gbé lẹ̀.
I cannot leave I get to the party.
Ó dé party níbi àwọn èèyàn ti ń jó lójú agbo.
Where people are dancing.
Wárápá sì lẹ̀ mọ́lẹ̀.
He became victim of epilepsy and
Àwọn ní ẹ lọ pé bàbá rẹ̀ wá.
Call his father.
Bàbá rẹ̀ dé.
When his father That was the only child he begat.
Òun náà lọ́mọ kan so tó bí láyé. Ọba gbé mọ́ra.
He carried him.
Wọ́n tún dijọ́ kan.
Another day.
Ó lọ bí wọ́n ti ń ta ń jẹ.
He went to the He was there.
Ó dúró báyìí. Ó tún fọmọ dání fi ń yangàn.
He held that child.
Ó ló ń bọ̀ náà. Kó tó dé, wárápá ti sọnù náà.
That I will right back.
Ó jóná lọ́wọ́ àtẹsẹ̀.
His hand and leg were
Àwọn èèyàn ti jáde pé ta ló fẹ́ fi ọmọ oníwárápá yìí?
Who wants to marry somebody that have epilepsy?
Ó nìkan náà sì là gbọ́kànlé bàbá rẹ̀.
The only child of his father.
Wọ́ ẹni tí ò láàánú ẹ̀ tó máa máa pọ́n ọ lójú lórí ọmọ, lórí iṣẹ́, lórí ọkọ nírìn àjò, Ọlọ́run àwọn àpọ́stélì ó kọlù lálẹ́ yìí.
He that is merciless to you, that is afflicted deliberately. Your children and your wife. Over husband and your children. God of the apostles. Night, amen. Amen.
Ó náà lọ́mọ kan ṣoṣo tó ní o.
The only child he begat.
Ọwọ́ ń gbé káàkiri.
He was not taking from one place to another.
Wọ́n á júwe pé lọ bí.
They will say go to the They will give you out.
Wọ́n á ṣàgbo fún ọ bí. Ọ káàkiri títí.
He was moving from one place to another.
Wárápá yìí sì lé ọmọ ìmọ́lẹ̀.
Epilepsy used to make the child to fall.
Òun náà làgbọ́kànlé rẹ o.
The only hope he had, he cannot live in me.
Kò lè fọmọ ilé ilé o. Ó nìkan ọmọ yìí ní dìkì bíi báàgì.
He used to carry my Lord As the affliction kept on afflicting him.
Apọ́nilójú sì ń pọ́n lójú lórí ọmọ. Ọwọ́ á gbọ́ pé Jésù lè dáwọ́ lé kọ́ gbádùn.
He heard that Jesus can lay hand on him and make him whole.
Ọwọ́ ló ń wá Jésù lọ.
He said he's looking for When he got to the entrance, He saw that the Peter.
Gbàtí ó di ẹnu ọ̀nà. Dádì Pétérù lórí. Pétérù bá ní kò lè wárápá ló simple jù.
Peter said, Epilepsy is so simple to cure. It's so simple to cure.
Olórọrùn jù kò lè tó bá wọn.
Why is that You should have been here earlier.
Ó yẹ kó ti wá ti pẹ́. Ọwọ́ kan ni ó gbádùn.
I will make him whole one.
Pétérù kò sí irú sáàmù tí ó kà.
Peter. He read all every psalm.
Gbogbo ó ṣe títí wárápá jáde lára ọmọ.
He was unable to cast out the spirit of epilepsy.
Kàkà kan jáde, ọmọ tó ń pòfo lónìí.
God.
Ókè lójú ẹsẹ̀ Jésù ń jáde bọ̀.
He shouted. Immediately. Jesus came out.
Màsẹ́lì kàpá.
Oh, yes.
Ìránṣẹ́ yẹn dìde sí Jésù.
That servant rose up.
Ó ní wo ọmọ kan ṣoṣo iná ni wárápá mú ọ̀pọ̀ ọgbà ní máa gbèjù sínú náà.
He said, "Behold, only child that I have is a victim of epilepsy. Times of time, he used to throw himself fire.
Mo sì gbé tó àwọn ọmọ ẹ̀yìn rẹ lọ.
And I took it to your disciples.
Wọn lè mú lára dá.
They could not make him whole.
Jésù ní má dáhùn.
Jesus said, "Don't mind Their faith is minor.
Ìgbàgbọ́ wọn kéré ni. Ó sì gbé ọwọ́ lé lójú ẹsẹ̀.
He laid hands on him.
Ẹ̀mí wárápá àsọdídì ẹ̀mí ni.
The spirit of epilepsy. So is the whole spirit.
Ó sì jáde lára rẹ̀.
Left him.
Ọ̀gá, mo gbé ọwọ́ olùgbàlà lé ọ.
Master. I place the hand of Savior on you.
Gbogbo ẹ̀mí tí ayé fi ń dààmú rẹ̀.
Every spirit they use to oppress you.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Ẹ̀mí tí wọ́n fi ń dààmú ọmọ rẹ̀.
The spirit they use to oppress your children.
Báyìí lolúwa sọ.
Says the Lord.
Ẹ̀mí tí wọ́n fi ń dààmú aya rẹ̀.
The spirit they use to torment your wife.
Báyìí lolúwa sọ.
Says the Lord.
Ó bá iná jáde.
Amen.
Maseli kapayamaru.
Abba Father.
Adeyemeseli kaba.
Oh, yes.
Adarí amakeya makaba. Adeyemeseli akaba.
Oh, yes.
Anamaru akayamarua.
In the name of Jesus.
Ẹ̀mí apánilójú lára rẹ.
Affliction your body.
Lára ọmọ rẹ.
In your child's life.
Lára aya rẹ.
In your wife's body.
Gbọ́.
Listen.
Mo pé ìpè.
I call upon the Of apostles.
Ọlọ́run àwọn àpọ́tẹ́ẹ̀lì. Ó bá iná jáde.
Amen.
Ọgbọ́wọ́ létí. Nígbà Jésù dé, ẹ̀mí gbọ́ bí olùgbàlà dé, ọba iná jáde lára rẹ̀.
When you got there, the spirit that yes, He came up by fire.
Lójú ẹsẹ̀ tó gbádùn tán, bàbá ìgbé ọmọ ilẹ̀, ọmọ tó ti ń mọ́ mi lójú ẹ̀ tẹ́lẹ̀, ó di ọmọ àmúyangàn.
When he was made He carried his child. Jesus.
Màkéyà Maruaka Pétérù wá ń béèrè pé Daddy, bóòlù ẹ ti ṣe?
Peter was asking, Daddy, How did you make him whole?
Ó ní ń bo láìsí àwẹ̀ àtàdúrà.
What do you Without fasting So it is easy to perform signs and wonders.
Ó rò pé irun tó jáde lè jáde ni kò rọrùn. Pásítọ̀ tí ò lè ṣe ọmọ mu ògì láfẹ́ aago 7 aago 7 tí ò lè ṣe kọ́mọ wà ògì lọ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ya Michael mbẹ́hùn táfẹ́ gbé lórí òkè táwọn wá kí mọ́tò táfẹ́ wá lọ́dá lọ pè wá.
A pastor There is a must for him to take pap by 7. He must look for pap to take. Beside Michael's
Yínká kọ́ Masali Akapa mọ́ gbàdúrà.
That's Pastor Yes.
Ẹnìkan sàmì.
I will say amen.
Ọfà apọ́nilójú nínú àgọ́ rẹ̀ ó jáde lálẹ́.
Arrow of affliction. In your body. Amen.
Ó jáde lálẹ́.
Amen.
Ó jáde lálẹ́.
Amen.
Ẹ gbà lẹ́ẹ̀kan sí i.
Pray it once again.
Ìwọ ọwọ́ apọ́nilójú lára mi.
You hand of affliction in my body.
Èmẹ́ẹ̀kẹ̀ yamasa.
Of affliction in my body.
Ọ̀yá bá iná jáde.
Come out by fire.
Bá iná jáde.
Come out by fire.
Ọwọ́ apọ́nilójú.
Hand of affliction.
Bá iná jáde.
Come out by fire.
Bá iná jáde.
Come out by fire.
Bá iná jáde.
Out by fire.
Ọyọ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 .
Jésù. Ẹ̀mí mọ́ o, ọwọ́ apánilójú.
Anama salia kaparu Ọ̀yá jáde, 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 jáde.
My body is not your own. Out by fire.
Ọ̀yá jáde, àlejò ni ọ́. A ti sọ pé àyà yóò pọ́n yín. Ẹ fi bẹ̀rù bójó jáde ń bí kọ́lọ́fín yín. Jáde láyé mi. Jáde láyé ọmọ mi. Jáde láyé aya mi. Ọwọ́ àpọ́nilójú. Ọ̀yá jáde. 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 Jáde lára mi. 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 Jésù Olúwa wá.
Amen.
Ẹ̀mí apọ́nilójú.
The spirit of affliction.
Mo rán àṣẹ jáde.
I send forth authority.
Iṣẹ́ ẹlòmíì ni wọ́n fi ń pọ́n lójú.
The use of people's work and business He has applied every wisdom.
Gbogbo ọgbọ́n ló ti dá. Pétérù.
Peter.
Aago 7 alẹ́ lọ́wọ́dọ̀.
PM. He went to Came out very early He got nothing.
Ó jáde láfẹ̀júmọ́. Kò mú nǹkan kan jáde. 12 hours nínú omi láì mú nǹkan kan jáde.
12 hours. Fishing.
Tọ́ba tiẹ̀ wàá jẹ́ pọ́kàn jáde bẹ́ẹ̀. Ó tiẹ̀ dáa.
Enemy just came out. It was
Kàkà kó tó kó nǹkan jáde, pàǹtí ló tó kó jáde.
Jesus Christ.
Ọ̀sẹ̀ tó wá bẹ̀rẹ̀ wàhálà.
Then he started
Ọ̀sẹ̀ wá ń fọ nẹ́ẹ̀tì, ó ń fọ pàǹtí dànù.
Started washing net.
So ẹlòmíì wọ bí iṣẹ́ lálẹ́, wọ́n parí láàárọ̀. Ẹlòmíì wọ bí iṣẹ́ láàárọ̀, ó jáde lálẹ́.
Sunday morning duty.
Kàkà kó ní profit, ó mà tún ní jẹ gbèsè mọ́ ni.
He's to have profit. He's still a victim of debt.
Torí àpọ́nilójú.
Because of affliction.
Ọwọ́ ń fọ nẹ́ẹ̀tì, Jésù wà ní kàwé kí ni sí ọ̀fọ̀ nẹ́ẹ̀tì?
Mister, what's wrong with you? What are you doing there?
Yá mi lọ́kọ̀ rẹ. Ọba ya Jésù tó wò mí sà.
Just borrow me your boat. Look at me, sir.
Bọ́ ọba fẹ́ gbógun tẹ̀mí, àfikọ́ ya Jésù lọ́kọ̀.
If you want to wage against the You must borrow Jesus your boat.
Kí lọkọ̀ rẹ?
What is your That is your heart.
Ó ní ọkàn rẹ. Bọ́ ọba ti fọkàn rẹ fún ó ṣeé ṣe káwọn ẹ̀mí ọmọ torment ayé yẹn.
Without giving your heart, But this spirit will torment your life.
Ó dàbí ẹni ọlọ́kọ̀ ọ̀run ni tó lóun ẹ̀jọ́ yẹn ọkọ̀ ọ̀run tó ń sẹgbẹ́ lọ, tó ń sẹgbẹ́ lọ.
Like someone that spirit And is enjoying and kept on
Nígbà ẹgbẹ́ lè má jẹ́ ọlọ́kọ̀ láyé.
They were not allowed to have husband.
Ẹ mọ̀ rí gbọ́dọ̀ bí gbọ́ ó wù kọ́ lọ́kọ̀ kọ́sọ́kọ̀ kan tó wù kó ní. Nígbà ọba ti yá, ẹgbẹ́ tó rò pé òun ṣe é lọ, ẹgbẹ́ ni ó padà gbẹ̀mí rẹ̀ láìpẹ́ ọjọ́ torí kò tí ìyá Jésù lọ́kọ̀.
After a while. They will later kill her untimely. Because she's here to borrow Jesus The moment she borrows Jesus she know that what she's looking for is with Jesus.
Ọjọ́ ọba ti yá Jésù lọ́kọ̀ ni ó mọ̀ pé n tó ń wá kiri ń bẹ lọ́wọ́ Jésù. Àṣẹ jáde.
Authority locate you.
Gbogbo agbára tó ń pọ́n ayé rẹ lójú, agbára yẹn lọ náà dànù.
Every power afflicting your life. Amen. Amen.
Ọfà ìkùnà létí bèbí àṣeyọrí, ọfà yẹn bá iná jáde.
Arrow of failure. At a junction of The arrow is out. Amen.
Ọfà ìkùnà lẹ́bùtí àṣeyọrí, ẹnẹ́mẹsẹ̀ kàpà, ọba iná jáde.
Yes. The arrow of junction of success. Father. Out by fire.
Akéyàmá sàlíkàpà.
Yay.
Ẹgbẹ́ ẹgbẹ̀rún ní pẹ̀rẹ́ ní Kìrìsìtẹ́nì tí ò fún Jésù lọ́kọ̀.
Thousands of people, they call And they're here to give us their boat. Jesus, take the wheel tonight. Huh.
Wo Bọ́ọ̀ bá ti fún Jésù pàǹtí lọ́ọ́ máa fọ̀ nínú àwọn.
Without giving Jesus your boat, You'll be washing that out of your net.
Ẹgbẹ́ pàǹtí látàlẹ́ dàárọ̀ látàlẹ́ dàárọ̀.
Commodity.
Ó ní professional ni mi.
He's a
Forget gbàgbé nípa professional yẹn. Tó o bá jẹ́ professional, tí o bá ti yá Jésù lọ́kọ̀, ẹ̀mí apẹ́n lójú ready láti sọ professional d'amateur.
If you are a professional, He is ready to turn a professional to an amateur. Huh.
Tó máa ń sọ pé báyìí mo good, ó good kẹ̀.
Your professionalism is nothing.
Ó máa di àwọn aṣọ d'amateur ọmọ lọ́wọ́.
You become, Yes.
Bẹ́ẹ̀ torí ẹ̀ máa pọ́nni lójú là ń sọ. Ayé eléyìí tá a wà yìí ni bọ́ọ̀ bá ní Jésù kó surrender fún ọlọ́gbọ́n dàbí dèdè.
This life If you don't have Jesus and surrender out to him, A wise man will become a fool.
Ẹni olóye dàbí pé ọ̀gbọ́n.
A noble person will become a dumber person.
Ó ru ọgbọ́n orí ara rẹ̀, ó rò pé ló máa fi make ẹ̀.
Ah.
Pàpà síbẹ̀síbẹ̀ ọlọ́gbọ́n ọgbọ́n dorí ọlọ́gbọ́n kodò.
Yes. Kábà.
Ṣùgbọ́n ńgbà tó yọ̀ǹda ọkọ̀ fún Jésù, ó ní tìbú.
When he released his boat to Jesus, he said, "Put it down."
Ó ní rárá o, I know everything.
He said, "No."
You must know, you don't know more than your God.
Mo mọ̀ nǹkan. O gbúdọ̀ mọ̀ ju Ọlọ́run lọ.
O gbọ́dọ̀ mọ̀ ju Ọlọ́run lọ.
You must not know more than God.
O gbọ́dọ̀ mọ̀ ju Ọlọ́run lọ.
Yes.
O ní ọ̀darí rẹ̀.
You be the one that direct you.
Ibi ọba ní ọlọ́ ní ọlọ́.
Where is go there?
Ó ní tẹ́ ìwọ lọ fẹ́ control mi ni.
You want to control me?
Àwẹ̀ tí kìíní bì.
Put it there.
Bó ṣe sọ ọbẹ̀.
When he drop it there.
Ìwọ kú ẹja.
He called fishes Yes.
Ọ̀gá, gbogbo rere tó ti sọnù.
Every good thing you've lost.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yá, gba ire yẹn padà.
Receive your goodness, amen. I receive it tonight.
Màkà fàrúwà màsàlíà kàfà.
Abba Father.
Orere gbogbo tó ti sọnù.
Every good thing that you've lost.
Elu emeka fàyà màsàdà.
Oh, Yes, Lord.
Lórúkọ Olúwa, gba ire yẹn padà.
In the name of the Lord. Receive it, amen. I receive it.
Àṣeyọrí tó sọnù.
Success that is lost.
Ìgbéga tó sọnù.
Elevation that is lost.
Ògo tó sọnù.
Glory that is lost.
Ó yá, gbà padà.
Amen.
Màkà fàyà ní màlúù àkàbà.
Abba Father.
Adàyà màkàbà.
Yes, Lord.
Pétérù kó ẹja.
Peter copied their number. Two boats were filled.
Nígbà kó bóòtù méjì. Ó wá pe Jésù pé ọ̀gá, ó dàbí pé àjọ máa lọ ni.
He called Jesus. Master. He says I have to follow you.
Ó dàbí pé tiẹ̀ yìí dá. Ọlọ́dà má kó ẹja má máa kó yàn.
Your Jesus is good. Okay, I want you to become. Don't you are not more a fisherman.
Mo fẹ́ sọ ọ́ dapẹ́jẹ èèyàn.
Yes.
Tó o má kẹja ẹ́.
Yes.
Má kẹja mọ́. Ó tó fún ní promotion.
He promoted him.
Máa kó yàn.
Yes.
Bàbá náà wà wọ kásọ̀tì.
He put on cassock.
Ọ̀gá, ọ̀yá lónìí lọ kó àkópọ̀ ire.
Amen.
Lọ kó àkópọ̀ ire. Lọ kó àkópọ̀ ire. Wò mí sà, Masalia Kaparuama. Mo ń ṣiṣẹ́ lórí olè ẹ̀mí.
I'm working on spiritual robber.
Tó olè kan wà tó jẹ́ ajíran gbé.
Yes, there is a vision that is called.
Ọ̀gá gbé ọwọ́ lé orí.
Yes.
Mo ń béèrè pé kí nìran?
I said, what is your vision?
Ìran rẹ ní ògo rẹ.
Your vision is your glory.
Ògo rẹ ní ìran rẹ.
Your glory is your vision.
Ìran rẹ ní ìwáyé rẹ.
Your vision is existence.
Ìran rẹ láyé fi ń bọ̀wọ̀ fún ọ.
The reason why people honor is your vision.
Ìran tó ní láyé ń dọ̀bálẹ̀ fún.
People prostrate for the vision that you have.
Ìran rẹ ní iṣẹ́ rẹ.
Your vision is your work.
Bí iṣẹ́ rẹ bá sì function, ìran rẹ ní function.
If your vision is still functioning, Your vision is functioning.
Iṣẹ́ tó kùnà, ìran tó kùnà ni. So work failure is a life failure.
Work failure is life failure. Yes.
Bí iṣẹ́ èèyàn bá kùnà, ayé rẹ̀ kùnà.
Once your work failure, If your vision is failure, your work has failed.
Bí ìran èèyàn bá kùnà, iṣẹ́ rẹ̀ kùnà. Ọ̀pọ̀ ló ní ìran ṣùgbọ́n tí ìran wọn kùnà.
Thousands of people have vision, but their vision failed.
Ọ̀pọ̀ ní ò tiẹ̀ wá rí ìran nítorí ọ̀tá gbé ìwé ìran pamọ́.
So many people have no vision. Because enemy hid the book of vision.
Ìwé àyànmọ́ tí ọ̀tá gbé pamọ́.
Book of destiny is hidden by enemy.
Àṣẹjáde bọ́ ọba lè sàmì ànàmàrú èké bàyà ó yẹ gba ìwé yẹn padà.
Authority located. Say amen. Oh, yes. Amen.
Now ẹgbẹẹgbẹ̀rún gbẹ̀rán kalẹ̀, wọ́n ń wòran o.
Times the people, they drop their vision and watching.
And if you don't build your vision, another person will hire you to build his own.
Tó o bá ti kọ́ ìran
Màsẹ́ dàbí àkàpà.
Ah.
Ayé mẹ́sẹ̀dá.
My vision.
Níbo ni ìran rẹ̀ rá sí?
Here is your vision.
Mo gbàdúrà.
I pray.
Ẹnẹ́mẹsẹ̀dàyà.
Oh, oh.
Olúwa gbé ìran rẹ̀ jáde.
Amen.
Omi o.
Yes, sir.
Ìran kan lọ́wọ́ yìí.
This one is a given vision.
Ntí ọwọ́ wáyé wá ṣe ni kọ́ máa mú nǹkan.
What is His waist.
Ìran tí ẹ̀ ló ń fùfí ìlàyé o. Ohun tí ẹsẹ̀ wáyé wá ṣe ni kọ́ tẹ̀lẹ̀.
What legs do is to step on the ground.
Ìran kan nìyẹn.
Yes, that's another Yes.
Iṣẹ́ ojú lójú ń ṣe. Iṣẹ́ ẹmú ni mú ń ṣe.
Yes.
Iṣẹ́ ẹnu lẹnu ń ṣe.
Yes.
Etí ń ṣe tiẹ̀.
Yes.
Irun orí ń ṣe tiẹ̀.
Even hair is doing his own.
Ó ń múrun jáde lójoojúmọ́.
On daily basis.
Torí ó fẹ́ àtìfù tó wáyé wá ṣe.
He wants to achieve his aim.
Wá ìtọ́ wà lójú kan bí adágún odò.
Why are you stagnant like a still river?
Agbára tó gbéra rẹ Ọ̀gá sàmì.
Power that swallow your vision. I will say amen.
Ó pọ̀ ìran rẹ̀ lẹ̀.
Amen. Amen. Yes.
Màkà fọ̀rọ̀ àmà. Ẹlòmíà bí I don't know what to do and I am totally confused. Why to confused?
Why you confused?
Torí wọ́n gbé ìran mi. Bí ìran bá ti sọnù, ògo sọnù.
Because you swallow your vision. If vision is lost, is lost.
Ọ̀gá, májẹ̀mú tó gbé ìran rẹ mi.
Master. Covenant that swallow your vision.
Májẹ̀mú yẹn bàjẹ́ lónìí.
Amen.
Ẹgbẹ́ ẹgbẹ̀rún ló ti ní ìran tó plan ìran tó fẹ́ lò.
Thousands of people, they have a good vision, they plan to All of a sudden, enemy swallow it.
Suddenly ní ọ̀tá gbéra mi. Bí ọ̀tá ti gbéra mi, oníran dàbí aláìníran.
The man is swallow it. A man-
Ológo ń jìyà bí aláìlógo.
Suddenly have no And vision is lost.
Bí ìran bá sì ti sọnù, awáyé wá lòrò ó dá wáyé wá wò.
He that is here to use his vision will not be looking at people.
Makafaya maruada.
Watch.
Akéyè mẹsẹ̀dá. Bàbá mi ti ń bẹ lọ́run.
My Father in heaven.
Ṣé bí ìwọ lọ dá wa?
You are the one that created us.
Ọ̀sá dá wa lásán bẹ́ẹ̀.
Not create us
Ó dá torí ẹ̀ dá wa sáyé.
Purpose of your Manifest now.
Ọ̀yá farahàn báyìí.
Amen. Yes.
Táwọn mọ̀ pé ìran kan ní ọkùnrin tá ń pè ní bẹ́gà yẹn.
The man is a vision.
Ìran kan nìyẹn.
That's a vision.
Tó iṣẹ́ tiẹ̀ ló so lórúkọ.
His work. Is the reason why famous.
Iṣẹ́ tiẹ̀ láyé ń dọ̀bálẹ̀ fún.
Yes.
Iṣẹ́ rẹ nìran rẹ.
Your work is your vision.
Ìran rẹ láyé fi pè ọ́ wájú kọ́ wájú kò wájú.
The reason why they invite you to come and see the
Ọwọ́nú àwùjọ èèyàn wọ́n dìde. Nígbà tí ìran rẹ̀ yẹn sì ní.
They are giving you round of applause.
Wọ́n pàtẹ́wọ́, wọ́n ní bàbá ti wọlé.
That is it.
Ìran rẹ ló jẹ́ wọ́n pàtẹ́wọ́ fún ọ.
It is your vision that they applauding Those that are older than you, they rose up.
Àwọn tó jù ọ lọ gan dìde. Wọ́n dédé dìde fún ọ.
They didn't do that.
Ìran rẹ ni wọ́n dìde fún.
They are doing that vision.
Kọ́ ọmọ àgbà wọn rí ọ, wọ́n ní mọ́mì. Wọ́n kúnlẹ̀ fún ọ.
They said, "Mommy," they wanted their knees.
Àwọn tó ti délé ọkọ sí ọ, wọ́n kúnlẹ̀ fún ọ.
Those that got married before you, they knelt down.
Wọ́n dédé kúnlẹ̀ fún ọ.
They didn't just do that.
Ìran rẹ tó ní, ó ní wọ́n kúnlẹ̀ fún.
The vision that you have is the reason why they
Kèé sọjọ́ orí rẹ. Wò mẹ́sà, ó débi iṣẹ́ ìmàkà fàrú àmàdàyà.
Look at me.
Gbogbo èèyàn forí balẹ̀ ń bọ̀ wọlé.
People bow when you enter.
Ó rò pé ìwé tó ọkà náà fi forí balẹ̀ fún ọ ni.
It is your level of literacy.
Àbó rò pé ọlọ́pọlọ tó bẹ́ẹ̀ ni.
Or you think you are so brilliant.
Kèé ṣe pé ọlọ́pọlọ tó bẹ́ẹ̀.
You don't think you are so brilliant.
Ìran rẹ ni wọ́n forí balẹ̀ fún.
It is your vision they are regarding.
Ìran rẹ ní exist ni wọ́n forí balẹ̀.
The reason why they are bowing
Wá wo ẹgbẹẹgbẹ̀rún tó ní ìran ṣùgbọ́n táyé gbẹ̀ràn pamọ́.
That's the people that vision, but they eat their vision.
Wá wo ẹgbẹẹgbẹ̀rún tó ní ìran táyé yọ ìrànlọ́wọ́ kúrò nínú ìran.
That's the vision. And they remove ever their vision.
Wá wo ẹgbẹẹgbẹ̀rún tó ní ìran tó ń gbọ́ ọmọ kó níran.
And they don't know that they have one.
Wá wo ẹgbẹẹgbẹ̀rún tó níran tó pa ìran fúnra rẹ̀.
And kill them.
Àṣẹjáde, gbogbo ibi tí ìran rẹ ti kú.
Wherever your vision Mercy revive your vision.
Àánú jí ìran rẹ dìde padà.
Amen.
Anẹ́mẹsẹ̀lẹ̀ kàpà ayémẹsẹ̀dáyà báráyé bá ń sọ pé bàbá rere bàbá Torí ìran rẹ ni wọ́n fi ọ̀nà rẹ.
When they are hailing you, daddy.
Wọ́n ò ṣe lọ bá wèrè kan lọ pé bàbá rere.
Why can't you a madman?
Ebi wèrè ń bẹ́ ń gbòòrò.
After many madmen.
Wí ó náà níran.
Yeah, this your too.
Ó náà gbẹ̀ràn wáyé.
He came to this world with vision.
Wọ́n tọwọ́ bọ̀ láàánú.
They deep into his body.
Wọ́n jẹ́rùn tìrantìran.
They consume with his vision.
Tó wèrè wá dẹni tí kiri káàkiri.
And the madman is not wandering about.
Ó lè rìn lóru. Kò sí security tí ó mú.
He can walk in the night. No security.
Ó lè rìn lọ́sàn-án. Kò sí kú tí ó pa. A máa cross ọ̀nà. Mọ́tò ọ̀tẹ̀ bírèkì.
They have to-
Ẹni ó níran ò sì gbọ́dọ̀ trust cross ọ̀nà ẹni àwò.
Níbo?
Torí yóò mọ̀ wo rẹ̀ pé àwọn tí monitor mi tó fẹ́ mú mi pọ̀.
Yes, sir. Those are monitoring, yes.
Àwọ̀ tún àwọ̀ sí kó tó lè cross.
Yes, sir. Before you A madman.
Ó rí wèrè o. Ó tún dúró láàrin ọ̀nà tó ń paasi mọ́tò. Bí ẹ kọjá lẹ́rù àbí kí n dán dúró kí n tì ọ́ dànù ni.
Will be passing gas. Káyà.
Wọ́n rí pé àwọn ti bàrán rẹ̀ jẹ́.
Jesus.
Wọ́n wá yọ kúkú lára rẹ̀. Mọ́tò ní wá ń pẹ́ náà fún. Kí ló dé tí ọ̀pẹ́ náà fẹ́ni tó níran tó mọ̀ pé ìran rẹ̀ ń ṣe? Àṣẹjáde, májèlé àpàrán lára rẹ̀ iná gbé jáde.
The poison of vision in your body. Send it out.
Akéyàmásálì adarí amakabaya.
Abba Father.
Adéyẹmẹrú èkébà.
Oh.
Ọwọ́ tó bo ìran rẹ̀ mọ́lẹ̀ tí ó gbà kí ìran rere rẹ̀ ọwọ́ àmúṣẹ, ọwọ́ yẹn gbẹ dànù.
And the cover I hereby dry up. Amen.
Ọjọ́ lọ láì lọ́la ńlá rẹ̀ sáàsì lè sọ̀rọ̀ ìdí ẹ̀ lálẹ́ ìgbà.
Yes, sir. Yes, sir, díẹ̀.
Ìran èèyàn kò ìran èèyàn.
Someone's vision.
You don't joke with your vision.
Man's vision. O gbúdọ̀ fi náà ṣeré.
Bí ìran bá ti sọnù, ayé ènìyàn sọnù.
If vision is lost, Man's life is lost.
Gbogbo ẹni rògòlò láyé, ìran wọn lọ́sẹ̀.
Those that express their glory. Their vision came to pass.
Gbogbo ẹni tó rí ti ń dààmú, ìran wọn láyé fi ń dà wọ́n láàmú.
Those that are running helter skelter. They are using their vision to torment them.
Bí ìran ọba ti sẹ́, oníran ó di dìndìnrìn.
Yes, the vision become a
Àmẹ́mẹ̀rú èkéyà.
Yes, Lord.
Adéyẹmẹsẹ̀rù àkàpà.
Abba Father.
Àdáyàmá sàlíàdà.
Oh, yes, Lord.
Ẹgẹyẹkẹrù àmà.
In the name of Jesus.
Lónìí mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Talẹ̀ ni ó sàmì?
I will say amen.
Ìran rẹ̀ ṣẹ látòní lọ.
Vision come to pass. Amen. Amen.
Anamaru àkàfàyà masadaya. Ó délé àná rẹ.
When you get to the Your father Mr.
Àná rẹ náwó sí ọ. Mr. Ṣẹ́gun.
Ṣẹ́gun.
Bó o ní?
How are you?
Bàbá ìyàwó ẹ̀ ló ń bà lọ́wọ́.
Your father, you haven't It is because of your vision that
Torí ìran ló jẹ́ wọn náwó sí ọ. Ẹgbẹẹgbẹ̀rún àwọn tó márì ń bẹ̀. Wọ́n dọ̀bálẹ̀ lẹ́ẹ̀méje kan tó débẹ̀.
David that got married there. They seven times before they got there. Seven times.
Bẹ́ẹ̀ni.
Huh.
Ah, ẹ̀gbọ́n rẹ ló ń gbé ẹ̀gbọ́n gbọ́ wá ké.
Akin.
Àtijẹ́ta mo ti pè ọ́ mọ́ pa yẹn.
For the past don't kill me.
Ayé rẹ ṣe pàtàkì.
Your life is a prayer to me.
Ìjẹta mo ti pè ọ́.
I'm going to
Ìwọ kọ́ ní pè, ìran rẹ ní pè.
He's calling your vision, not you.
Bọ́ọ̀ bá ní àìmọye ẹgbẹẹgbẹ̀rún tó lọ tí wọn ò béèrè lóṣù kan.
Your vision.
Ẹgbẹ́ ìdáná mo ń pè ọ́ láti jẹta.
What are you doing? I've been going for the past 3 days.
Màkàbà wọ ọkùnrin tó níran tí ìran ọ̀sẹ̀ mọ́ tó níyàwó lé ẹjọ́ gbéra kọ́ mọ́ lu Àbújá.
When you travel to Abuja.
Nígbà ọba dé Àbújá, ó ní ó pe ìyàwó pé my dear,
On get to Abuja. You call his wife, "My dear." Hey.
mo ti dá Àbújá, mo ní sọ fún ọ ní ọ̀dà ìwọ jẹ́ kí ìran rẹ̀ ọ bẹ̀rẹ̀ sí í ṣẹ.
I've gone to Abuja, I don't want to tell you. Let your vision begin to come to pass.
Ọwọ́ fẹ́ máa lu Àbújá, ìyàwó rí ó ti díìsì oúnjẹ, á gbé sínú mọ́tò, á gbé ẹni dírẹ́fà má bàa gbé mi, máa gbọ́kọ̀ mi gbé.
I want to go to Abuja. Your wife will dish your meal. I put inside the car. I have to help me
Á ní daddy, ẹ má sáré o.
Ẹ má sáré o, ẹ má gbọ́ gbọ́ fọlọ́bì ọmọ gbé wọn sáré o. Wáyé mi ni o. Ká tó kó o tó dé yànnà ọ̀fẹ́, ọkọ rẹ̀ ó pè ọ́. Ẹ ló ìyàwó rẹ̀ bọ́lẹ̀ dé. Ẹ má rọra lọ o. Kó o tó dákúrẹ́, mo ní gbúrò yín ni. Bá a bá tún dí Ọ̀wọ̀, mo ní gbúrò yín ni. Ẹ tó tún dí Ọ̀wọ̀ ẹ̀nà, mo ní gbúrò yín ni. Bá a bá tún gbéra tó dé ká tó dé Kogi lọ, mo ní gbúrò yín ni. Gbàgbọ́ aládá tó èdèbí tó ń lọ, ó gba ìpè ìyàwó rẹ̀ tó gbà 15 torí ìran rẹ̀ ń ṣe ló fi pè ọ́. Ó rí ẹgbẹ́ rẹ̀ tó wọ tírélà tí ń lo Àbújá nígbà ọ̀dà Àbújá lọ́yọ̀ 3310 tó pé ìyàwó rẹ̀. Ẹ ló ya Bólú, mo ti wà lábújá, mo ní sọ fún ọ ní o, káàdì yóò ní pẹ́ tán dàbọ̀. Ìran ní ọ̀sẹ̀ ní òjé wọn béèrè ẹ̀. Ọ̀gá, agbára tí ò jẹ́ràn rí ọ̀sẹ̀, agbára yẹn lánàá dànù.
Consume, amen. Huh.
Enemeseli akapaya.
Father.
Enemeru eke yamasali kapa. Agbára tó gbé ìran rẹ Anamasari eke varu amasali kapa.
Power that swallow your vision. Oh, yes, Lord.
Agbára yẹn lana dànù.
Amen.
Ìran rẹ ló fún ọ lórúkọ.
Your vision is what gives you a name.
Kí ló fún ọ lórúkọ?
My vision.
Ìran rẹ ni.
My vision.
Bọ́ọ̀ bá ti sí ìran, kò sóko.
If there is no vision, there is no name.
Bí ọba ti síran, kò sógo.
Without vision, there is no glory.
Bí ọba ti síran, kò sí ìwàsáyé.
Without vision, there is no existence.
Wá wọ ẹgbẹẹgbẹ̀rún tá a kọ́ pé ẹgbẹ̀rún èèyàn ó sìn wọ́n.
That there is
Ṣùgbọ́n àmọ́ kàfàyàmàsádà, ṣùgbọ́n tí ayé gbẹ̀ràn wọn pamọ́, wọ́n dẹ̀ sí èèyàn sí èèyàn dọ́jọ́ kú.
But they hid their vision. And they kept on serving
Nígbà wọn wá pé ọmọ 65 years, wọ́n wá lọ bá pásítọ̀.
Wọ́n they cross 65 years. They went to meet the pastor.
Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi o.
Pray for me.
Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi o.
Pray for me.
Pásítọ̀ ní kí lẹ fẹ́ gbàdúrà fún?
What do you want me to pray about?
Iṣẹ́ wo ni mo lè ṣe?
What can I do?
At the age of 55 years, ayé dá ìran wọn dúró for 65 years.
At the age of 65 years. They stopped their vision for
65 years wọ́n tó ń béèrè irú iṣẹ́ tí wọ́n lè ṣe.
And they are now asking for the kind of job they can Abba Father.
Ẹ béèrè pé wo lẹ ṣe láàárọ̀ ọjọ́. Agbára ayé gbẹ̀ràn pamọ́ jọjọ́ lọ.
That power in the vision.
Ọ̀gá, níbi ayé gbẹ̀ràn rẹ pamọ́ sí, ọyẹ gba ìran rẹ padà.
Master. In the name of Jesus. Amen.
Akeye mese dá yàmà. Adéyé meke baru àkàpà.
Yes, Lord.
Ibi ọ̀tá dọwọ́ bòràn rẹ sí.
In the name of Jesus.
Mo gbàdúrà.
I pray.
Ó yẹ gba ìran rẹ padà.
Vision, amen.
Ẹgbẹẹgbẹ̀rún nìran sọnù mọ́ lọ́wọ́ tó dàbí aláìmọ̀ṣe.
And they became
Ẹgbẹẹgbẹ̀rún tí ń bíldì ìran wọn tẹ́lẹ̀ kó tó sọnù padà. Akeya masali kapa. Òrì Kélébù ni.
Look at Caleb.
Láìdé 85 years ló tó ń béèrè ìran tó ti gbọ́ láti 40 years.
85 years. He started asking about the vision he had about 40 years ago.
Wọ́n dá dúró nínú ìwé Joshua.
It was stopped. The book of Joshua.
Masali kapa.
Abba Father.
Wọ́n sẹ̀ wá ń béèrè pé 45 years ago.
He now asked. 45 years ago.
Ayé jókòó lé ìran rẹ̀ mọ́lẹ̀.
They sat on his vision.
Ọ̀gá sàmì.
I will say amen.
Talẹ̀ ni ó jókòó lé ìran rẹ̀ tó ń fi àkókò rẹ̀ ṣòfò?
Who is seated on your vision? That is wasting your time.
Ikú sí nídìí.
Sitting, amen. Amen.
Gbogbo eléyìí láre.
Yes, sir.
Ìran rẹ̀ làlàáfíà rẹ̀.
Your vision is your sandal.
Ẹni tí ò níran làlàáfíà.
He doesn't have vision, doesn't have sandals.
Bọ́ bá sọ̀rọ̀, wọn á ní ẹ má dá lóhùn.
Don't mind him.
Wọn á ní kírẹ́tẹ̀ dá lóhùn.
Why?
Wọn á ní kò normal.
That is not normal.
Wọn á ní kò normal. Kò kàn ìran ẹni tí ò níran ìnọ́mà.
He doesn't have vision, it's not Don't mind him.
Wọn á ní ẹ má dá lóhùn. Ọ̀rọ̀ ẹ̀ lẹ́ ń dá lóhùn. Tó normal ni.
It's not normal.
Ọ̀sẹ̀ gọ̀kadà dé ni kò normal.
Kai.
Tó gbòmísà nígbà tó o bá ń sọ̀rọ̀ táyé ń forí balẹ̀.
When your time, people are bowing for you.
Ìran rẹ ni wọ́n forí balẹ̀ fún yẹn.
They are doing that for vision.
Ìgbà yẹn láyé ń sọ pé "Ah, èèyàn ní èèyàn kọ́, ìran lèèyàn."
That's what they say. Hey, he's a good fellow. He's not.
Ìran náà ń pèlè èèyàn.
What they call man is his vision.
Ẹni ìran rẹ̀ ọ̀sẹ̀ èrò ni.
He that is
Èèyàn lọ́lọ́run dá, Ọlọ́run òdèrò.
Hey.
Tó ẹni ìran rẹ̀ sẹ olóúnjẹ èèyàn. Ẹni ìran rẹ̀ ọ̀sẹ̀ ni wọ́n lè lèrò. Ẹgbẹ́ ẹgbẹ̀rún èèyàn ló ṣègbè sáàrin èrò nítorí ìran wọn ọ̀sẹ̀.
Perish Because their
Ẹgbẹ́ ẹgbẹ̀rún èèyàn sì ni ọba ṣègbè sáàrin èrò, ṣùgbọ́n táànú múra wọn ṣẹ tí wọ́n jáde láàrin èrò, táwọn náà dé èèyàn.
Yes, Lord.
Ọ̀gá, májèlé má múra ṣẹ tó o ti jẹ.
Of no fulfillment of If you can say amen.
Bá ọ bá sàmí, iná gbé jáde lára rẹ̀.
Send it out, amen.
Joshua.
Joshua.
Orí kẹrin.
Ẹ orí 14.
Ẹni 40.
Ẹ 40 ọdún ni mí. Ẹ wá gbọ́, ẹ gbọ́ fíìmù tí ń sọ pé tó bá máa gbà ní ọ gbà, ìtọ́ bá máa gbà ní ọ gbà, gbẹ̀rẹ̀ gbọ́dọ̀ sẹ́ni lọ́dún wo sọ́dún wo?
When?
Ọdún wo sọ́dún wo?
When is going to
Ó yẹ kó ti takú gbà wọ́n débẹ̀ pé ẹni òkú ní òkú, ẹni tí ó kù ní òkú.
Yeah, that will die.
Mo gbọ́dọ̀ gbẹ̀tọ́ mi. Àwọn tó fẹ́ múra sẹ́, wọn a máa takú, wọn á lejú bí òkúta tó le.
I must claim my right. Radical. They will set up
Àmọ́ sàlíàkà pàrọ̀àmà. Ọ̀gá, gbogbo ẹni ọba tòótọ́ níran rí òní sẹ́.
Those that says the vision will not come to pass today.
Lónìí, Olúwa fi wọ́n rúbọ.
The Lord use them as sacrifice, amen.
Àbórí Jésù ni.
Look at Jesus.
Iṣẹ́ 41 ló wáyé wá ṣe.
He came to this world to do 41.
41 ló wáyé wá ṣe. Ṣùgbọ́n.
Bó ṣe ń di ayé.
But when they begat him,
Ọmọ ọdún 2, ọdún 3 ní ti ń wọnú tẹ́ḿpìlì lọ.
when he was 3 years old, He used to carry to the temple.
Wọ́n bí pé àwé kí ló ń wá nínú tẹ́ḿpìlì?
Master, what are you looking for in the temple?
Ìwé àyànmọ́ ìran rẹ̀ ni wá ká.
He was looking for the book of this for the past 3 years.
Látọdún 3 ní ti ń wá. Wọn àwọn ẹ̀rọ ó tún sọnù lẹ́yìn bàbá àtìyá.
He got missing.
Wọ́n tún padà wọ́n láàrí Jésù.
They said, "We are looking for Jesus."
Wọ́n tún bá nù tẹ́ḿpìlì.
They met in the temple.
Ó jókòó báyìí.
He was there.
Ń wòran.
He was watching.
Ẹni ó wá lòrán ní wòran yìí o.
Yes.
Torí kò mọ ibi tó gbéran rẹ̀ pamọ́ sí.
He doesn't know where they put his vision.
Ọ̀gá, èmi ò mọ bí ayé ti sin ìran rẹ sí.
Master. I don't know where they bury your vision today.
Lónìí, ó yẹ gba ìran rere rẹ.
Your good vision, amen.
Láàrin Jésù máa ń wò nù tẹ́ḿpìlì mọ́ ní.
Yes, sir. Jesus was watching him in the temple.
Àwọn èèyàn bá ń kẹ́kọ̀ọ́ ní wò wọ́n báyìí.
People were learning and he was watching from them.
Torí ìrántí ń béèrè pé mo lọ́wọ́.
He was asking, "Where is my vision?"
Àwọn bàbá rẹ̀ tó padà wọ́n mú wọn mú lọ lé.
His father, they got of him, they took him to the When he closed up years,
Nígbà òpin ọmọ ọdún 12, àwọn adọwọ́bò rẹ̀ gbéran pamọ́.
Those that used to use them to cover vision, they eat his vision.
Bàbá mi ò rí nǹkan kan mọ́.
My daddy could not see anything.
Kúrúkúrú bojú ọjọ́, bàbá mi ò rí nǹkan kan.
Ah, my father.
Ó sì wà fọmọ fọdún 18 láì exist.
No exist 18 years.
Bẹ́ẹ̀ni, 18 years plus 12 years.
Kaya.
Ó dẹ̀ fẹ́ lo 33 and Ogun mélòó?
And he was suspended 3.5 years. Ọdún 3 àtààbọ̀.
Ọjọ́ ti lọ tán.
Káyà.
Ọjọ́ ti lọ tán. Jésù wá wo aago. Ó wo àkọsẹ̀jáyé.
Jesus check the time. He check his face.
Aago mélòó ló kù tó ń fẹ́ lò?
How many years does he have?
Ọkọ̀ ọdún mẹ́ta àtàbọ̀.
3.5 years.
Ọdún 3 àtàbọ̀ ló kù tó ń fẹ́ lò.
3.5 years.
Ìran ni ò tí ì sẹ́yìn.
And he He was like, "In this hour he will die."
Ó wá wò pé ṣé bóun ó ṣe rìnrìn àjò àyànmọ́ tó ń fi lọ rèé? Gbogbo tó ń wáyé wá ṣe.
What he said to do?
Wọ́n ti gbé ìwé pamọ́.
They hid his book.
Jésù wá jáde.
Jesus He went to the wilderness.
Ó wá gbanú gbó lọ. Ó dúró ságejù.
He was in the wilderness.
Ẹ̀mí àpọ́nilójú wá dúró tì í.
The affliction was with him.
Wọ́n wá ń yọ lẹ́nu.
They were tormenting him.
Kọ̀ wá jẹun fógójì ọjọ́.
He did not eat for 40 days.
Pé agbára tí yọ̀ràn lẹ́nu ní bájà.
The Father is tormenting my vision.
Ọ̀gá, èmi ò mọ agbára tí yọ ìran rẹ lẹ́nu.
Master. I don't know that power That is oppressing your vision.
Bọ́ ọ bẹ́ sàmí, èké yá màsálìdá.
Amen. Yes, Lord.
Agbára yẹn lana dànù.
Amen.
Màkẹ́fà yàlí màrúwà kaba.
Oh, yes.
Ake ya marua kaba.
Oh, yes.
Eke ya marua dali kiyari amakaba ruama.
Lord.
Eluke ya marua kaba. Ena marua kaba. Ana marua kaba da ya marua kaba. Eke yali marua kaba ruama.
Yes.
Eneme seli kapa.
Yes, Lord.
Báyìí lọ́lúwa sọ.
Thus says the Lord.
Agbára wo ló gbé ìran rẹ pamọ́?
Which power? In the vision.
Mo pé ìpè.
I call upon the company.
Ọlọ́run àwọn àpọ́sítélì.
God of the apostles.
Ó gbé agbára yẹn mi.
Follow the power, amen.
Ọjọ́ ti lọ tán, bàbá mi ti lọ́gbọ̀n ọdún.
My dad has spent 30 years.
Ọkọ̀ ọdún 3 àtààbọ̀.
3.5 years.
Kò ní dá fógun lé wa.
It shall not be well with the battle of my household.
Anamaru akabaru àmà.
Let me say it in Yoruba. Kò ní dá fógun lé wa.
Amasali kapa.
Oh, yes.
Enemeru ekeba.
In the name of Jesus.
Mo gbàdúrà.
I pray.
Ibi ayé gbé ìran rẹ pamọ́.
Wherever they eat your vision.
Ọ̀gá sàmì.
I will say amen.
Ó yẹ gbé ìran rẹ padà.
Amen. Amen.
Ọdún 3 àtàbọ̀.
3.5 years.
Ọmọ ti tán.
Yes.
Bàbá ń padà lọ́run ọkọ̀ ọdún 3 àtàbọ̀.
Must go back to heaven.
Jésù gbanú gbó lọ.
Jesus went to the wilderness.
Ó lọ takú sínú gbó.
He was there.
Pé ní ọba kú ní ó kú.
That those that were supposed to die, And those that are supposed to survive, What hinders my vision?
Ẹni tí ó kú ni ó kú. Kí ni ń dìràn lọ́wọ́? Kí ni ń dìràn lọ́wọ́?
What hinders my vision?
Ìyẹn ni Jésù ń gbà.
Jesus was praying about that.
Ìyẹn ni Jésù ń gbà.
Aye.
Ọ̀gá, ìwọ náà níran.
You have a vision.
Kí ni ń dìràn rẹ lọ́wọ́?
What is hindering your vision?
Mo bẹ̀ Jésù fún ọ.
I beg Jesus for you.
Anamasalia kafaru adayakeba.
Oh God. Yes, Lord.
Iná gbẹ̀mí lónìí.
Amen.
Kí ni ń dìràn rẹ lọ́wọ́?
What hinders your vision?
Mo bẹ̀ Jésù fún ọ.
I beg Jesus for you.
Eke ya alimaru èdè yẹmẹsìlíà.
Oh, yes, Lord. Abba Father.
Akeya masalia.
Yes.
Iná gbẹ̀mí lálẹ́ yìí.
Amen.
Ah, ọdún ti pé tán.
Yes. 3.5.
Bàbá mi fẹ́ padà ọ̀run. Ìran ò sì tí ì ṣẹ láyé.
And he said to He spent 40 days.
Ọwọ́ á lo 40 ọ̀sán àtogójì òru. Máa wo, wọn a máa bribe èèyàn.
40 nights.
Wọn á fi búrẹ́dì gba góòdì lọ́wọ́ èèyàn.
Somebody can be bribed. Yes.
Ema sàlíà kábàrú àmà.
Abba Father.
Nígbà tó di pé Jésù gbá àwẹ̀ pógójì ọ̀sán àtogójì òru.
When Jesus fasted for 40 and 40 nights.
Èṣù wá wá láti bribe ẹ̀.
Devil came to bribe him.
Ó mọ̀ pé ìran fẹ́ farahàn.
He knew that his vision was going to come to pass.
Nígbà míì wà, wò mí o, ó lè máa wá ọkọ kó o ti gbàdúrà ọkọ débì kan.
Sometimes, Look at me. You can be looking and you prayed to a point.
Kí landlord ọ wá ní okó jáde ńlé.
And your landlord tell you to pack out of that house.
O sì tí ì lọ́kọ tó fẹ́ kó lọ lé ẹ̀.
And you have no husband to move with.
Ẹni ọwọ́ àlọ́ bá kóró lọ́wọ́ láti sanwó lé.
And the person to pay your house
Ó lé ní bòǹgàn bá bọ̀ sùn.
Without sleeping with you.
Ó lè ò lè fún ọ lówó.
Can't give you the money.
Wàá wá máa ṣàlàyé pé mi ò lè kẹ́rù mi lọ títì.
You now be saying, I cannot pack
Mi ò sì lè ní tí ìlọ́kọ tí mo fẹ́ kó lọ bẹ̀.
And I have no husband I'll be living with yet.
Àfi kí n gbà fún kó gorí mi.
I must allow you to sleep with me.
Ó fẹ́ fún ọ ní búrẹ́dì kó gba góòdì lọ́wọ́ rẹ ni.
Want to give bread and collect gold from you.
Ọkọ tí ó tọ́jú ẹbí ọmọ owó ń bọ̀.
The man that will take care of you like a baby is coming.
Ṣùgbọ́n ìgbádùn ọjọ́ kan tó fẹ́ fi gbowó lé, ó lè má gbà kọ́ ọ má rì mọ́ láyé o.
But they enjoy to collect the money. Make you not marry again.
Mo sọ tẹ́lẹ̀, ibi ó ti sọ̀rọ̀ nù.
In the name of Jesus. Abba Father.
Báyìí lọ́lúwa sọ, ó yẹ gba ìran rẹ padà.
Says the Lord. Amen.
Màkàbà láàrin ọjọ́ máa ń lọ.
Ti lọ.
Masali akapa. Ibi ìran rẹ ti sọnù.
Where your vision is lost.
Lónìí, gba ìran rẹ padà.
Today. Amen.
Amakafaru amasali kapa.
Yes, Lord.
Ayémẹsẹ̀lì kaba.
Yes.
Àìmọye ẹni ó yẹ kó máa rìnrìn àjò àyànmọ́ ní ìdádúró. Ṣùgbọ́n tí wọ́n increase salary tó tún dúró bẹ́ẹ̀.
Abba Father.
Lórí tí ọmọ jẹ, ó gbé ìran tiẹ̀, ó fi tí ọmọ jẹ lẹ̀. Amasali kapa. Ẹnìkan sàmí.
I will say amen.
Lónìí ni ó yá gba ìran rẹ.
Amen.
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 Èṣù wá lọ bá Jésù.
Everyone to meet Jesus.
Àkèyà màsálì àmọ́démọdé o.
I am back.
Àwẹ̀ ó ti pẹ́ tó o ti ń gbá àwẹ̀.
Mister. It's been long you've been fasting.
Wò ó jẹun díẹ̀.
Eat
Báyà ká ìfòkúta dàkàrà fún ọ.
Turn this stone to cake.
Jésù ní kìí ṣe torí tí mo fi wáyé nù.
I'm not here because of that.
Ohun tí mo fẹ́ jẹ́ ju tí mo fẹ́ jẹ lọ.
What I want to become is what I want to eat.
Ọmọ èèyàn ò torí àkàrà nìkan wá.
Man must not live by bread alone.
Bí ó ṣe pé torí ọ̀rọ̀ tó tẹnu Olúwa jáde. Ìtọ́lúwa ní lọ jẹ́ láyé ló ṣe pàtàkì.
What is important.
Èké yamaru akaba enemeru ekeba ìtọ́lúwa ní wàdà láyé ló ṣe kókó.
My destiny is important.
Kìí ṣe tí mo fẹ́ tì bẹ́ẹ̀ tí mo fẹ́ yọwọ́ lẹ́nu.
Not what I want to eat.
Ìran tí mo wá jẹ́ ni ọmọ èèyàn kò torí àkàrà nìkan wà sáyé wá sáyé.
I am here to fulfill my vision, son of man. Man must not live by bread alone.
Agbóhùn Èṣù ní à ó ti fọ́ǹbù òun ènìyàn mi ó tún kú òun bẹ̀ bẹ́ẹ̀lẹ̀ látòrí òkè Eyeye bẹ́ẹ̀ kò lè bẹ́, bàbá mi ò lè bẹ́, màmá mi ò lè bẹ́.
That is okay. Fumble, well, you want me. He left there. Jump down. From this mountain.
Irú ètí ẹ̀gbọ́n Láìdé ṣe tó lóun fẹ́ lọ bá kìnìún jàmbá àbí kí ni ó kọ́ ọmọdé rẹ tó lọ bá kìnìún gbà ní ìzù tó bẹ ìjà tó kó sẹ́nu tó lóun fẹ́ yọ lọ́hùn wò tí kìnìún sáfo tó tún tọ́ mọ́ tó kìnìún gbé ìbọn kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ kì ebi sì ń pa kìnìún wọn fún lóúnjẹ láti jẹta. Kìnìún wò pé sóòdùn àbóòdùn ọ̀fun agbárí ẹ̀ wò ó ní mòdòmòdò nù ọ̀yẹ ike egun ẹsẹ̀ rẹ̀ wò kèrèkèrè bẹ̀ dùn kìnìún fọjẹ lójú ẹsẹ̀ torí ó tó bẹ́ẹ̀bẹ́ẹ́ kò lè bẹ́ẹ̀ ni. Jésù ní ń bo kí n bẹ́ ń bo èmi ọ̀bẹ ní ọ̀rọ̀ alákòóbá ìbẹ́ kò sí tó ṣe. Irú ẹ̀ ni wọ́n fi ń yẹ̀wọ́ náà wò. Business tó kówó lé lórí, ṣé ìran tó nílò kówó lé lórí? Ọbẹ̀ wò ọgbà ọgbà ọbẹ̀ wò ọlọ́pẹ́ ní wáìsì ọbẹ̀ wò ọlọ mmm kí ló kọ́ tó ọmọ pè ná ó ló kọ bú kan tó ọmọ pè ń gbà wọn kìnìún kan tó ọlọ ọbẹ̀ wò gbogbo ọ̀tọ̀ ni owó tí fi ṣe business ni o. Nígbà òkòwò dé mmm bá múnu ẹ̀ ìmàrú àkàfà nígbà òmùnú ẹ̀ mọ́lẹ̀ kọ̀bà rówó mọ́ lọ́ba ń rojọ́ kí pé bò ní àní pásítọ̀ gba gbogbo owó ọmọ ìjọ ọlọ́ fi ṣe Pennywise ni wọ́n bá gbowó sálọ ní ọ̀bà rówó dá padà. Àwọn ọmọ ìjọba làwọn fẹ́ gbowó àwọn, wọ́n bá ta chọ́ọ̀chì wọn pín owó tó torí pásítọ̀ gbéran jù ú lẹ̀. Èwo lọ́kẹ̀ mi tẹ́ tẹ́tẹ́ lọ lọ́rùn rán mi ni ṣé n ti ń bẹ wájú mi ojú bá ń lọ ni ìbẹ̀dù ti ń bẹ lórí mi káwá ni mọ̀ predict. Ọ̀gá ta ni ó wọlé councillor? Ṣé councillor lèmi wáyé wá predict ni ìtì ń bẹnu ayé yìí kí n wá gbéran tí mo ní jù ú lẹ̀ kí n wá máa sọ pé ẹgbọ́ o mọ lálàá láàrin ní ọ̀wọ́lé ládùúgbò wa kí lọ́kàn mi ìwàásù tí mò ń wàásù ṣé mo ti wà tán ni ìtì ń bẹnu Bíbélì ń bí mi nínú pé ó pẹ́ kí n tó máa sọ jáde torí ọ̀rọ̀ pọ̀ ń bí tí lè dá sọ ìtì ń bẹ́ ń bí pọ̀ mi ò rí sọ sẹ́yìn gbogbo tí ń bẹ́ lẹ̀ ṣé mo ti rí sọ inú ń bí mi pọ́pẹ́ ń tó máa sọ jáde. Mo wá ń sọ pé tọ̀ ibi abadé náà ká máa sáré da gbogbo ẹ̀ lẹ̀ lọ sẹ́yìn màá sẹ́wà máa sọ pé mo lálàá sí Láńre màrúwà kàfàrúwà ẹgbẹ́ ọlọ́gbẹ́ ẹgbẹ́ ẹjọ́ òní òní kò ní kánsílù àdúgbò wa èmi mo gbàdúrà ọ̀gá gba ìran rẹ padà.
Amen.
Gbá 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 ìran rẹ padà.
Amen.
Ọmọ bọ́bá ti fi ìran bá ti sọnù tán kátàkátà ni. Ọmọ pé ńgbà tí ìran sọnù lọ́wọ́ Samsoni kí ni ń ṣe ń pa àlọ́ tọ́lórí ogun a máa pa àlọ́ ẹ bá ń já lọ yìí ìran sọnù èmi ọmọ já lọ èmi ọmọ sẹni tí ó wọlé kìkì lọ́kè mi tèmi tí mò ń wàásù Jésù tí mo gbé dání mi tí ì sọ́tàn màsáàlì kàpá akeye meselida adamarua kayamarua ẹgẹgẹ yẹ mẹsẹ. Ibi ayé ti tẹ̀ràn ọmọ rẹ mọ́lẹ̀, ibi ayé ti tẹ̀rí ìran rẹ bá ìran rẹ dìde lónìí.
Amen.
Ọmọ tó tún ṣe padà ó jáde wálé kẹta.
He came out the third time.
Nígbà ó jáde lẹ́ẹ̀kẹta ó tún fẹ́ ṣe bí ṣe é ṣe. Ó ní ọ̀dà dọ̀bálẹ̀ fún mi ìtẹ́lómi ń ṣe nu o ọ̀gá máa fún ọ lówó máa fún ọ lówó.
I'll give you money. For me to do this.
Kí n dọ̀bálẹ̀ ọgbọ́n tá a kọ ni Ọ gbọ́dọ̀ dolúwa Ọlọ́run rẹ wò.
Must not test your
Ọ̀gá, anything tó bá ti ń là kọjá, àbí tó bá ń lé, tó bá ti forí balẹ̀ fóòsà, ó ti dọ̀bálẹ̀ fésù, ó ti sọ̀rọ̀ nù.
Whatever you are going through, or what you bow to idol. Huh?
Màrúwà kàyà màsáyà.
Oh, yes, Lord.
Anything.
Anything.
Bàbá kan ní máa sọ̀rọ̀ nílùú wa.
A man is You go on trance.
A wọnú ẹ̀mí. Bọ́ bá sọ pé bí ó ṣe ṣẹlẹ̀ ní yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o.
What will happen. It will surely happen.
Olúwa ń lò bí akọni ẹlẹ́rù.
God was using.
Ọba fẹ́ joyè nílùú wa.
Ah.
Ó du oyè ni o. Oyè táwa ń sá fún àwa tọkànlé wa. Òun gangan wà lọ́bẹ̀.
Went there.
Aróyè kọ́ lọ́hùn. Ọwọ́ afẹ́ joyè. Wọ́n láwọn jáwé oyè lórí.
Wanted to become
Ọjọ́ oyè ní ọba jó káàkiri ìlú.
He was dancing around.
Wọ́n ní káwọn ò tó súre fún Ó gbọ́dọ̀ jóyí ilé òòṣà ká nígbà 7.
He said before they bless him. He must dance around the house of idols seven times.
Kó jó wọlé òòṣà. Ó ti jó, àwọn èèyàn ti tẹ̀lé. Ó ní ẹ̀ wọ́n ló jòyí ilé òòṣà ká.
He had to dance there. He had to dance around.
Ó ní òsì problem.
He said no problem.
Lọ́ba ń jó yílé òòṣà ká.
And he was dancing around.
Ó jó yílé òòṣà ká lẹ́ẹ̀méje.
The seventh-
Ó wọlé òòṣà. Ó dọ̀bálẹ̀. Olúwa ní wò ó.
God said.
Bó ṣe ṣe ni mo padà lẹ́yìn rẹ̀. Ojú ẹsẹ̀ lọ́wọ́ Olúwa kúrò lára rẹ̀.
Left him.
Ojú ẹsẹ̀ lẹ̀mí Ọlọ́run kúrò lára rẹ̀.
Left him immediately.
Ojú ẹsẹ̀ ní ògbó mọ́.
Stopped hearing the voice of God.
Irú ẹ̀ ní èṣù ní Jésù ó ṣe.
And devil told Jesus prostrate for me.
Dọ̀bálẹ̀ fún mi kí n lè fi gbogbo ayé fún ọ.
For me to give you the whole world.
Jésù ní mo èmi tí mo ní ayérayé tí mo lọ́run àtayé.
Yes, what do you I am the owner of heaven
Èmi lọ wá fẹ́ fayé nìkan fún. Ọjẹ́ dákẹ́kọ̀ọ́ gbẹ́nu ẹ̀ sọ̀m. Ọ gbọ́dọ̀ dolúwa Ọlọ́run rẹ̀ wò.
Don't test the Master.
Ọ̀gá, gbogbo bí ó ti sọ̀rọ̀ nù.
In the name of Jesus.
Gbá ìran rẹ padà.
Amen.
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 Ìran rẹ ṣẹ.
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 Amen.
Jésù wá parí bó ṣe ń bọ́lẹ̀.
When Jesus Where was he?
Bó ní lọ ń wá ibi tí ìran ti ṣẹ lọ.
He was looking Where is vision come to pass?
Wọ́n wá ń bọ̀ lórí igi ọ̀pọ̀tọ́.
When he saw the fig tree.
Igi ọ̀pọ̀tọ́ pàdé igi ọ̀pọ̀tọ́. Ó ní ó dé díẹ̀ kọ̀ bá ewé.
When he it had no fruit.
Kí ni túmọ̀ igi ọ̀pọ̀tọ́ tí ọ̀bẹ ewé ń bẹ?
What does it mean that
Àwọn kan bẹ tọ́yẹ wọ́n ti wá ayé tọ́yẹ kan nípa ṣùgbọ́n tí wọ́n ò nípa.
There are some that is supposed to make an impact but People like Jonah.
Irú wọn ni Jónà. Jónà Násárẹ́tì wọ́n ti bí Jónà.
Jonah, he was born in the city of Nazareth.
Ègún bẹ ní Násárẹ́tì.
Curse was there.
Jónà ló yẹ kó yí ègún padà.
Jonah supposed to nullify the curse.
Jónà lọ́jọ́ 3 nínú ẹja.
He spent 3 days in the fish.
Jésù lọ́jọ́ 3 nínú ilẹ̀.
Jesus spent 3 days in the grave.
Jónà ló yẹ kó pa ègún Násárẹ́tì.
Jonah supposed to nullify the curse.
Ṣùgbọ́n torí Jónà disappoint Ọlọ́run.
Because Jonah disappointed God.
Ìyẹn ló mú ìwáyé Jésù wá padà.
That was why Jesus came to this world.
Olúwa ti test àwọn èèyàn púpọ̀ tí wọ́n disappoint ẹ̀.
God has tested some people and he failed them.
Jónà retí kólúwa pa àwọn èèyàn run.
Jonah was God to destroy God to save people.
Jésù retí kólúwa pa àwọn èèyàn là. Ìyàtọ̀ tí bẹ láàrin àwọn méjèèjì nù.
That is the difference between the two of them.
Jónà ará Násárẹ́tì ni.
Was from Nazareth.
Ṣùgbọ́n kò ní tàn mọ́ lọ́jọ́ tó ti misbehave.
But he had no story. The day he misbehaved.
Igi ọ̀pọ̀tọ́ yẹn olófin ṣàpèjúwe gbogbo tó rí gbogbo mọ́tò tá a wà nù ẹ̀.
The fig tree is an example. Yes, all these cars.
Iye ilé tá a bá kọ́ nínú iṣẹ́ ìránṣẹ́, iye mọ́tò tí a ń bá bọ̀ ewé lásán là á rú.
Houses that we build in the ministry work. Cars that we they are just leaves.
Sórí tá à ń pè ní èso, iye ìjọ tá a kọ́, ewé lásán là á rú.
What is called fruit? That That is leaves.
Iye owó tá a ní báńkì, ewé lásán là á rú.
Money that we have in the bank. They are leaves.
Sórí tá à ń pè ní èso, ó ní iye ọkàn tá a jèrè fọlọ́ lórí igi ọ̀pọ̀tọ́ ń sanra, ó fi omi ilẹ̀ mú, kò ní èso kankan lórí.
What is called fruit? Total number so we win for. A fig tree was Hey. Yes, sir.
Ó disappoint Ọlọ́run.
Disappointed God.
Jésù ní ọgbẹ́ dànù.
Yes, sir.
Lójú ẹsẹ̀ tó gbẹ, Jésù wọnú tẹ́ḿpìlì.
When he got The temple.
Bó ti ń wọnú tẹ́ḿpìlì, ìwé tó ti ń wá látọmọ ọdún 3, ìwé yẹn lórí ọdẹ kọjú síbẹ̀.
Entered the temple. Book he has been when he was 3 years old. He saw it. And he faced there.
Bó ti ń débẹ̀, ó rí ìwé yẹn.
On getting there. He saw the book.
Èké yálì màrú akáyà màsálì kàpà.
Oh, yes, Lord.
Ó rí bí ẹ ń kọ́ sí gbàgàdà pé ẹ̀mí Olúwa Jehovah ń bẹ lára mi.
Written. The Spirit of Jehovah. The Spirit of Jehovah is on me.
Ibi màá ti tẹ̀síwájú lọ́la Ayé rẹ̀ gba àánú.
I will continue from there tomorrow. Amen.
Ayé rẹ̀ gba àánú.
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 Amen.
Ayé rẹ̀ gba ìyanu.
Amen.
Ayé rẹ̀ gba ìyanu. Gba ìrànlọ́wọ́.
Amen.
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 Lọ ṣe rere. Lọ ṣe rere.
Amen.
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 Lọ ṣe rere. Lọ ṣe rere. Lọ ṣe rere. Àdúrà rẹ gbà. Bẹ́ẹ̀ lolúwa sọ. Ògo forúkọ Olúwa.
Hallelujah.
Gbogbo ẹ̀yin tí ọ̀run ń lò fún prógrámù yìí, ẹ̀ ní wáretì.
You that for this program. Amen.
Ẹ ní sáláìní, ọ̀dá ìrì ò ní dá yín, ojú ò ní tì yín, ọ̀tá ò ní yọ̀ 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 yín. Ẹ tayọ, ẹ tayọ, ẹ tayọ, ẹ tayọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo forúkọ Olúwa o. Nọ́mbà yóò lè pè mọ́ lálẹ́ 08050275779. Fíjì ń bẹ lálẹ́ yìí tó o lè pe nọ́mbà yẹn mọ́ lálẹ́ yìí. Tó fíjì ẹ̀yin tẹ́ wà lọ́nà bíi 12:30 àbí 1 lẹ́ẹ̀ darapọ̀, bóyá 12:30 àbí 1 tó 12 ní fíjì ọ̀bẹ̀rẹ̀. So ẹ darapọ̀ láti jọ gbàdúrà papọ̀. Àdúrà rẹ̀ ọgbà o, ó ní ẹ̀rí o. Ìṣòro ń bẹ ní alẹ́ yìí tó lọ fi ara lélẹ̀ díẹ̀ báyẹn. 08050275779. O lè send the message bẹ́ẹ̀ tó o lè kọ́ ọ̀mọ́, ilẹ̀ ti sú. Àdúrà rẹ̀ ọgbà, ó ní ẹ̀rí. I love you all. Mo kí gbogbo yín o. Lópin ohun gbogbo, èmi àti ẹ á bá Jésù jọba. Gbogbo ènìyàn tó ti rí tiẹ̀ mú lálẹ́ yìí, ẹ kí hallelujah méje ọyọyọyọyọyọyọyọ.
Hallelujah.
Hallelujah.